Sáwà fíà ni.
Ẹ̀mí ṣá lórúkọ wa. Bàbá ẹ̀mí àti ìyá mi,
Ṣé ti get in touch pẹ̀lú ẹ̀ ni?
Ẹ ẹ ẹ
ẹ̀mí ṣá. Ẹ̀mí wa dáálí pẹ̀kẹ́rẹ́ ìwà sẹ́rí dúdú àlílọ́wọ̀. Wà ní bá.
Ṣé fídíò yẹn ti fẹ́ dé?
Kí lẹ rí yẹn?
Mo ní ṣé ti get in touch pẹ̀lú ọmọ ẹ̀mí tó máa wá lálẹ́.
Yeah. Ẹ̀mí ń bọ̀, ọmọ ẹ̀mí. Ẹ ṣe tẹ́ bá mi wá ọmọ ẹ̀mí jáde. Ọmọ ẹ̀mí á ti sọ̀rọ̀.
Sí wàhálà. Ṣé wọ́n ti wá ṣe fóònù yẹn ni?
Yeah. Ẹ ó dàbẹ̀, ó dàbẹ̀. Yeah. I think she's Alhamdulillah.
Alhamdulillah. This topic, I have interest in this topic.
Really? We can't wait then. That was really good. Ẹ mọ̀ pé ẹ̀yin náà ni. Torí náà la ṣe ń ṣe torí náà. Ẹ jẹ́ n connect kí lè play orin ọmọ ẹ̀mí.
Ṣé sure boy Fuji?
Ẹ máa play orin ẹ̀mí lọ.
Good evening, everybody.
Hey, my people, let's hear.
Bàbá ẹ̀mí ẹ̀mí ṣá lórúkọ wa.
Ká bẹ̀rẹ̀ ni.
Okay, let's go.
Àbí ṣé ọmọ ẹ̀mí ló kọ́kọ́ fẹ́ kọrin náà? Ká lọ tò ná.
No. Ah. A kò fẹ́ jẹ́ kí àwọn èèyàn dé sódà.
Bàbá
Bẹ́ẹ̀ ó dàbẹ́ ṣe pẹ̀lẹ́ ọkọ̀ wọlé yẹn.
ẹ̀mí ẹ̀mí.
Ok, àájà ẹ bá fi àdúrà bẹ̀rẹ̀. Gbogbo nǹkan náà ló yẹ káyàn fi síwájú tí wàá fi ẹ ṣàmà. Ẹ bá ṣàdúrà sí. Ẹ bá ṣàdúrà sí.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal.
Ẹ káalẹ́ sir. Ẹ káalẹ́ ma.
Hello, sir. Kálẹ̀ sir. Good to see you here. Good to have you here.
Thank you. How's it going?
Thank God, brother. And you too, as your hand.
I'm doing good.
Yeah, where you calling from, bro?
I'm calling from Niger.
A fi ètò yìí lé ọ lọ́wọ́.
Niger.
A fi ètò yìí lé ọ lọ́wọ́. Bàbá máa bá wa lọ.
I mean,
Ẹ káalẹ́ Àjà.
Dáadáa.
Àjà.
Kọ́lọ́run má jẹ́ ká
Ajá ń gbàdúrà lọ́wọ́ ni.
Ah, okay. Network náà.
Top one yẹn. Jẹun wò náà. Yeah.
Ọlọ́run máa bá wa lọ. Kọ́lọ́run má jẹ́ ká sísọ.
Yeah.
Gbogbo àwọn tá a máa gbé wá sórí ètò lónìí, kọ́lọ́run má jẹ́ kí wọ́n sísọ.
Ẹ ṣé. Àmín.
Kọ́lọ́run jẹ́ kí a ká rí ẹ̀kọ́ kan kọ́ yàtọ̀ sí ẹ̀kejì náà.
Àmín.
Kọ́lọ́run ó fi ọgbọ́n ìmọ̀ àti òye tó ń mọ kálukú wa. Ilé àtọ̀nà kálukú dàrú.
Àmín.
Àkókò ra dátà fún yín. Ọlọ́run ọba láàánú ní ó bá wa san yín lẹ́san dáadáa. Ẹ̀ ní dààmú, ẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ààbò Ọlọ́run ó máa máa dájú lórí kálukú wa. Pẹ̀lú Ramadan tá a bẹ̀rẹ̀ pẹ̀lú Bismillah, Ọlọ́run ó jẹ́ ká parẹ́ pẹ̀lú Alhamdulillah.
Àmín.
Ọdún yìí lọ báyìí kò ní bẹ̀mí àti yín láàyè tá a fi lágbára Ọlọ́run.
Àmín.
Bismillah iná àtẹ̀yìnà. Bismillah Rahman rahim iná àtẹ̀yìnà kálíkà sára. Fasali li rabbika waliyan iná shani huwa al-abtar. Àmín.
Mm.
Dádì, kí lẹ fẹ́ sọ ti yín? Ẹ̀ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Ṣé.
Okay, mo ní pé ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Báwọn àlùbọ̀.
So yeah, yes sir.
Ẹ sọ̀rọ̀.
Akọni ká máa pè orin ọmọ èmi tẹ́lẹ̀ nù. Bẹ́ẹ̀ no problem, Ali. You can just continue. So brother, topic time. This is what we are checking today. Topic time we're discussing my ex in my new relationship. Ṣáà jẹ́ akọ fẹ́ sọ̀rọ̀ sí i, àbí ẹ fẹ́ sọ̀rọ̀ kẹ́ tó lọ.
Ẹ jẹ́ káwọn sọ̀rọ̀ tiwọn ná.
Okay. Ṣé káwọn sọ̀rọ̀ àbí kẹ́ fẹ́ go first?
Ẹ jẹ́ káwọn sọ̀rọ̀ náà, mò ń gbọ́ wọn.
Àwọn ní ladies first. That's
Ok, wọ́n ní ladies first. Ok. Ẹ ṣé ẹ máa gbọ́. Ṣé discussion yẹn, ṣé nǹkan tí èèyàn pass through, ṣé ní dáadáa ni àbí láì dáa ní ex èèyàn?
Àti gbogbo ẹ̀, àti gbogbo ẹ̀, àti pé ṣé dáa àbí ṣé kò gẹ́gẹ́. Ẹ mọ̀ generally tá a bá ń sọ̀rọ̀ Pass kò sígbà tẹ́ni máa sọ̀rọ̀ tẹ́ni sọ̀rọ̀ débi gbọ́n tó yẹ kẹ́ sọ̀rọ̀. Pa àwọn ọ̀rọ̀ olóyè kéèyàn sọ, ṣó dá kéèyàn tẹ̀ sọ̀rọ̀ náà ara. Aniki, please stay around. Ọmọ èmi needs you when she comes up, please, Aniki. She needs you to ginger her when she comes up. So I'm gonna bring you up to when she's here. Aniki ṣe gbọ́ máa gbé wá tọmọ èmi náà bá dé. Ẹ lè wá náà sí ìbọ̀ then. Sorry ma.
Nǹkan tèmi kàn fẹ́, Amina yàrá, thank you, sister. Nǹkan tèmi kàn fẹ́ sọ níbẹ̀ ni wípé ẹ jẹ́ kí n mú stand mi.
Okay. Ajá ẹ dàpẹ́ too young sí o. Kí náà ṣe rí
Mo ti rò.
Ẹ ru ẹ young sí ni o. Ẹ dàpẹ́ àwẹ̀ yìí bá yín lára mu.
Mo yóò Gbìnà. Mo rò.
Àwẹ̀ yìí bá yín lára mu gan.
Wọ́n dà pé
Àwẹ̀ bá mi lára mu, tẹ́ bá tún mọ́ mi lẹ́mu mọ̀. Mo ti sọ̀rí status mi, àwọn èèyàn mo ní.
Ìfẹ́ yín ń da lára yín o.
No, Presidential, bro, how you doing?
For my own experience, pé kémi sọ díẹ̀ nípa ọkùnrin ex-boyfriend ṣá. Èmi kọ́kọ́ fẹ́ béèrè náà wípé is it a crime for a lady to fall in love guy ẹni tó nífẹ̀ẹ́ sí?
Johnny àti
Is it a crime? As in kéèyàn show ìfẹ́, kéèyàn show ìfẹ́, kéèyàn jẹ́ kó mọ̀ wípé, "Ah baby, I love you so much," ẹ mọ̀.
Never a crime. Never a crime. Yeah. Hello, Erico. Never a crime. Mo ń gbọ́ yín mà.
But àwọn ọkùnrin míì wà tó jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́ kán mọ̀ wípé òun ló ṣe máa ń dá wípé obìnrin ò gbọ́dọ̀ show ìfẹ́ yẹn jù sí ọkùnrin. Tóbìnrin yẹn bá ti show ìfẹ́ jù sọ́kùnrin, there will be problem there. Tọkùnrin náà bá dẹ̀ ti show ìfẹ́ jù sóbìnrin, ó máa ní problem because a máa wò wípé, "Let me do this thing. If I do it because she love me or because he love me," ó máa fi máa baby kò sí ẹ ti understand pé ó máa fẹ́ wò pé ó nífẹ̀ẹ́ mi, whatever, I can do anything. I can do anything tí má ti sọ fún báyìí, ó máa gbà náà ni because she love me, because he love me, you understand? But àwọn ọkùnrin míì wà tó jẹ́ wípé èmi feel wípé it's not a crime that pé kóbìnrin show pé, "Ah, baby, I love you," pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn. Kì í ṣe wípé money is nothing. Money is not love at all. But èmi feel wípé, mommy, good evening ma.
Good evening, everyone.
But èmi feel wípé
Good evening.
Good evening, ma.
téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, téèyàn
Good evening, sir. Good evening, sir. Good evening, Atoke.
Yes ma, téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, happy Sunday ma.
Ẹ
Téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, èèyàn gbọ́dọ̀ fi gbogbo nǹkan téèyàn ní kẹ́ fi jọ bára yín lò pọ̀.
Happy Sunday.
Kì í ṣe wípé bóyá èèyàn tirẹ̀ èèyàn sọ́kùnrin àbí no, pé because èèyàn schedule sóbì ọkùnrin pé ni ó ṣe ń spend fún ọkùnrin. It's normal tóbìnrin bá fún ọkùnrin lówó, ó dẹ̀ normal náà tọkùnrin náà bá fóbìnrin lówó. There is nothing bad in pé kọkùnrin obìnrin kó fóbìnrin ọkùnrin lówó, you understand? But èmi notice wípé, as in, torí ẹ̀ mo ṣe fẹ́ this relationship láyé yìí, ó gba ẹ̀sọ́ gan because there is 10 ways téèyàn gbọ́dọ̀ ní dání wípé èèyàn gbọ́dọ̀ ní ní ọkàn ẹ̀ wípé, am I ready? Kí ni ìdí tí mo, number one ni pé kí ni ìdí tí mo ṣe fẹ́ marry? Kí ni ìdí tí mo ṣe fẹ́ go into relationship? Ṣé mo wà frustrated ni? Ṣé mo ti dàgbà ju ẹni tó lè lọlé ọkọ lọ ni? Ṣé àwọn òbí mi ní kí n lọ marry ni? Ṣé èmi náà ti tó lọ ilé ọkọ ni? Tá a bá ti jókòó náà, téèyàn kọ́kọ́ jókòó tó wò wípé, ah, am I ready to enter relationship or to marry? Kò ní sí problem rárá rárá. But kí n kàn má short ọ̀rọ̀ gùn, kí n má ti short ọ̀rọ̀ yẹn later nìyẹn.
Yeah, I to discuss.
To my own experience on relationship or the ọkùnrin sọkùnrin, my ex, I love the person from the bottom of my heart, but the person is a Nigerian. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ wípé ibi tí èèyàn wà ní bíbá, ibi tí èmi wà ní bíbá yìí, mo ò lọ́kùnrin, mo ò ní, but àwa obìnrin like communication dáadáa. Ká ní ṣe mọ̀ tọkùnrin bá ń tá bá ń pera wa, ìyẹn máa tún máa make obìnrin míì happy. Ó máa even ó máa ń jẹ́ kí relationship kó sì strong, ṣe understand, nípa communication tẹ́ bá jọ ń communicate. But I try to build the relationship, but So ṣíṣá máa fọ̀rọ̀ gùn, I start, kò sí nǹkan tó fẹ́ tí mi ní ṣe fún un, because every day ṣá pé kó ṣáà lè máa fi kọ́ mi, kó máa ṣe kinní kan. Ẹni tí mo bá ní wípé mo nífẹ̀ẹ́ sí, la ilaha illallah, mo love ẹ̀ ni. Tí mo bá dẹ̀ ní èmi tí mo sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́, tí mo bá dẹ̀ ní mo ò ṣe mọ́ náà, mo ò tí ì rí bàbá ẹni tó lè ní pé bóyá kò sí. So mo wá dà, mo wá ní ok, kò sí nǹkan tó lóun fẹ́ tí mi ṣe fún un. Mo tún ṣe débi wípé mo ń sub fún lórí ní every month data pé tó bá jẹ́ wípé communication yẹn ló máa make me happy, because ibi iṣẹ́ tí mò ń ṣe níbí báyìí, I need somebody that can ó lè máa, ẹ understand.
Yeah, so I'll keep company sometimes. Yeah.
Exactly. Mo ṣáà I try, I stand. Màá máa sub fún, máa ṣe everything. I love the person. I love him so much. But suddenly, mo wá try láti, ó wá tó time kan, àwọn ọ̀gá mi wọ́n ń ṣe wèrè ṣá. Ìyẹn ò dẹ̀ mi kò freak mi rárá. Ah, kò sí nǹkan tó fẹ́, tó bá béèrè 50K, mo lè fún ní 30K. Kí ni kó lọ avoid 10 yòókù. Tó bá béèrè 50, mo lè fún ní gbogbo 50 yẹn náà. Ibi mo fi àti wáyé mi àti lọ mi, mo fi ń ṣe ọ̀rọ̀ yìí báyìí. Mo wá dẹ̀, mo wá jókòó, mo wá ní ó wá tó time kan tó jẹ́ pé Ramadan tó lọ yìí, Ramadan tó lọ yìí, a máa ń ṣe jákà tá a bá ti parí àwẹ̀. Mo tún transfer owó fún wípé kóun náà kó ṣe jákà, kó ṣe jákà àwẹ̀ káwẹ̀ yẹn, torí tẹ bá ti gbàwẹ̀ tán, you have to kẹ ṣe jákà, kẹ ha fún àwọn tí wọn ní ní ọjọ́ yẹn gangan, wọ́n lè bá tẹ bá ti lọ mosque, kó lè bá oúnjẹ táwọn náà máa jẹ. I do my own, I send my own to my family, kán bọ́ ọmọ mi ṣe, kán bẹ́ẹ̀ mi náà ṣe, kán bá àwọn tó súnmọ́ mi náà kán ṣe. Mo tún send owó. After I give the person money, mo tún wá transfer another money as my own fún un wípé kó bá mi tún ṣe fún wọn ní area yìí náà, pé àwọn tí wọn ò ní, kó bá mi ṣe fún wọn. It's not a crime. Mo ò fi ṣèrègùn rárá, mi ì tiẹ̀ ríro rárá.
Then.
But mo like discussion, mo like topic yìí gan. Kí wá ni mo ṣàfẹ́ fàyọ? Mo wá try láti ṣe gbogbo àwọn nǹkan yẹn. Ó wá sọ fún mi wípé daddy òun, ó rẹ àwọn daddy òun, pé wọ́n wà ní hospital. Ó send picture yẹn sí mi. Picture yẹn wà lórí fóònù mi náà, because tí mo bá ń date èèyàn gan, mi kì í fẹ́ try, mi kì í delete nọ́mbà wọn kúrò lórí fóònù mi. Ó máa wà ńbẹ̀ as a reference, kò máa keep ẹ̀. But wàá máa rí mi tó jẹ́ wípé màá máa mo á fi ẹ́ sí status mi tó jẹ́ pé wàá máa wò, wàá máa wo status yẹn àmọ́ no, you understand? Kí ṣá máa fọ̀rọ̀ gùn, mo wá down, mo wá ní okay, bla bla bla. Mo ṣá transfer owó yẹn fún un. Ìgbà tí mo wá ṣá ta ṣá ń sọ̀rọ̀ lọ, ta ṣá ṣe kinní kan, ẹ̀mí yẹn kàn sọ fún mi lọ́jọ́ kan ni mo kàn jókòó ni. Mo kọ́kọ́ jókòó pé kí ni what next lẹ́yìn ikú yìí, lẹ́yìn ikú, kí ni what next? Gbogbo owó tá à ń kójọ yìí, ọlá tá à ń kójọ yìí, suddenly a kàn lè kú lọ́jọ́ kan. Ọlọ́mọ ti jẹ́ kó yá báyìí.
I'm not.
Mo wá try, mo wá ní tiẹ̀ jẹ́ kí n dẹra fún bọ̀bọ̀ yìí, jẹ́ kí n wo the kind of person tó jẹ́ gangan. Ẹ̀mí yẹn wá ní kí n sọ kí n kàn tó bá béèrè anything, kí n kàn dẹra pé on that moment, kì í ṣe pé mi ò ní owó yẹn rọ́wọ́. I have the money. Òun náà dẹ̀ mọ̀ pé mo ní owó yẹn. Ẹ̀mí yẹn wá ní kí n sọ fún wa ní pé, "Can I tell you something, baby? I want you, nǹkan tí mo fẹ́ sọ yìí, tó bá ní fi ṣèbínú, mo fẹ́ jẹ́ kó o wá iṣẹ́ kan ni kó o máa ṣe as a boyfriend and girlfriend. Èmi ò ní aṣọ tí mo fẹ́ wọ̀ ní Nàìjíríà, mi ò sí Nàìjíríà pẹ̀lú ẹ̀, àlejò jáde, mi ì lọ party, mi ì lọ nǹkan. Ìwọ ni tó bá níṣẹ́ lọ́wọ́, tó bá jẹ́ pé ₦20,000 òun ló need, ìwọ náà máa wò wípé next salary ẹ, month tending bá ti parí, wàá gba nǹkan kankan, token amount wàá gbà. But tó bá wá jẹ́ pé o ní 50,000, o ní di 50 tí wọ́n gan ti lè avoid ₦20,000 lọ́wọ́ rẹ̀, tó bá sọ fún mi wípé, "Àtọ́kẹ́, I need 50K, but mo ti need 20,000," I will easily give you ₦30,000 added to it." Mo wá ní okay, tó bá lè try láti wáṣẹ́. Wọ́n ní kò sí problem. Kò sọ̀rọ̀ kankan nígbà yẹn. Ó wá dé one day, 2 day, 3 days. Mo wá ní ah, mo wá ní o ò kọ́ mi pé kí ló ṣẹlẹ̀. Mo try láti kọ́ lẹ̀. Ó ní pé ọ̀rọ̀ tí mo bóun sọ yẹn ló touch heart òun. Ó ní pé ló touch heart ẹ̀. Èyà kí wá ní the next step? Ó ní fine, Ó lóun ti bá àwọn ọ̀rẹ́ òun pé ọ̀rẹ́ daddy òun kan, Arabic ni wọ́n fi kọ certificate òun. Òun dẹ̀ máa change ẹ̀ sí English láti fi lè wáṣẹ́. Mo wá dààmú ní okay, èló wá ní owó tó fẹ́ fi transfer, tó fẹ́ fi ṣe àwọn changes yẹn? Ó ní gbogbo ẹ̀ one one pages 1335 nìkan. Okay, gbogbo owó yẹn ṣàjèlò, it's like 30 something thousand naira. Wow. Ó mọ nǹkan tí wàá ṣe fún mi? Try láti avoid 30 plus yẹn. Tó bá ti wá wá owó yẹn, ìwọ wá lọ́nàkọnà, màá fún ẹ padà. Tó bá ti rí, tó bá ti ṣe tán, màá fún ẹ lówó yẹn padà. But I want you to find the money from yourself. But màá fún ẹ lówó yẹn padà. Ó ní ah, ó ní mo lówó yẹn lọ́wọ́ pé ṣé bí mo mọ̀ wípé mi náà ni mo máa ń fún wọn ní nǹkan. So, but I want you to get that money from your hand. Ó jẹ́ láti ọwọ́ ẹ̀ ló ti wówó yẹn, màá fún ẹ lówó yẹn padà. It's not a problem for me to give you that money. Ó ṣá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ṣé mo fẹ́ jẹ ọba lóhùn lórí ni? Ṣé mo fẹ́ ṣe kinní kan lóhùn lórí ni? Ṣé mo fẹ́ ṣe kinní? I understand àwọn all those stuff. Mo kàn sáǹd mo
No.
Oh.
kàn dúró báyìí, mo ní, "Ah, ẹ̀yin ọkùnrin ya wèrè gan-an ayé yìí o. Wáyé tó ṣe máa bá mi, ẹ wo bó ṣe ń bá mi flow, ẹ wo bó ṣe ń flow, bó ṣe ń sọ̀rọ̀ yẹn." Mo ti kọ́kọ́ mo ti mo má
Kì í ṣe fault ẹ̀. Kì í ṣe fault ẹ̀.
Ẹni fi bàjẹ́, ẹni fi bàjẹ́ ni.
It's my fault.
You have 99.9% of the fault.
Yes, ẹ
You
That's it.
máa gbọ́ mọ́ mi, ẹ jẹ́ kí ẹ So mo wá try láti
the cause of everything,
Let her finish.
mo wá ní
almost everything.
Continue. Continue.
A man like that, you become
okay, mo wá ní
Ẹ jẹ́ kó sọ.
lousy and very.
Continue.
Okay, mo wá ní okay, ṣé kí wọ́n sọ̀rọ̀ nàbí kí n sọ̀rọ̀ tán?
No, ẹ continue, ẹ continue.
No, you continue.
Continue.
Mo wá ní, ah, I'm the one, but báwo ló ṣe mọ̀ pé mo lówó yẹn lọ́wọ́ nísìnyí? You know pé oníṣẹ́ oṣù ni mí. Àwọn òbí ọ̀gá mi dẹ̀ ní tó ń bá ti fún mi ní ibẹ̀ ni mo sì ń gbé. Tí wọn bá ti fún mi, kò ságbára tí mo lè fi fún wọn láti ní pé kan mi lè tọwọ́ bọ̀ wọ́n lápò, torí pé àjọ ń gbé náà láti jọ di family. Ìgbà tán bá tó fún mi ni. Gbogbo that time yẹn dẹ̀ ni ó wà difficult gan. Ah, wọ́n ò pé okay. Wọ́n á ní, I don't have any money. Try láti avoid owó yẹn. Tó bá ti wà, I will give you back. Nǹkan tí mo sọ nìyẹn. Mo bá ní, ah, mo bá ní, ó bá kò sí nǹkan tí kò sọ tán. Mo fẹ́ máa jẹ gàba lóhùn lórí. Mo ní why tí mo ṣe fẹ́ jẹ gàba lé ẹ lórí? From your fún ìgbésí ayé ẹ nì, kì í ṣe fún ìgbésí ayé mi. Tọ́lọ́run bá ní omi tá a máa mu, tá a bá máa mu, tí kò ní kàn jù, kò ní sàn ju ẹnu wa lọ.
Yeah.
Tọ́lọ́run bá lèmi àti ẹ máa fẹ́ra wa, no problem, bismillah.
Yeah.
Tọ́lọ́run bá dẹ̀ ní bismillah, kò sí. But I want you, mi ní fẹ́ kó jẹ́ fault yẹn tí mo èmi àti ò bá ní ṣe mọ́. Mi ní jẹ́ kó jẹ́ látọ̀dọ̀ mi ní fault yẹn ti máa wá. Màá jẹ́ kó jẹ́ wípé òkè ọ̀dọ̀ ẹ náà ló ti wá. Kò sí nǹkan tí kò sọ tán. Ó ní mo lówó yẹn lọ́wọ́, mo fẹ́ ṣó fóun, mo fún the other person náà, mo fún ìlà ẹyẹ ọkùnrin, mo fún ìyẹn náà. Ọjọ́ kẹta báyìí ló lọ ṣe wedding, ó tún post ẹ̀ sórí Facebook. I give it to ọ̀gá mi, bank ló ti ń ṣiṣẹ́. Ọ̀gá mi bank ló ti ń ṣiṣẹ́.
No.
Mo wá ní okay, ó hùn mí ní salary 2 months. Mo wá ní okay, ìyẹn náà wá ní okay. Mo wá fún ní, mo wá ní kó gba teller yìí pé kọ́gá mi bá mi transfer owó yẹn pẹ̀lú yẹn. Ó ṣàbà mi transfer owó yẹn gbogbo 2 months yẹn, ó ṣàbà mi transfer fún. Ìgbà tó máa transfer fún, ó bá ṣe wedding lọ́jọ́ kejì, ó lóun fẹ́ fi gba lé ni. Ló bá ṣe wedding lọ́jọ́ ní next week ẹ̀. Ìgbà tí mo ṣàrí, mo bá rí lórí Facebook, happy married life, okay, no problem. Kò tiẹ̀ dùn mí, mo tún comment, barakallahu fihi.
Wow. Wow.
Ó tún like ẹ̀ later. Ẹ wò ó, wà lára àwọn Instagram mi ní ìsìn tó ń send request tí mi accept ẹ̀. Ó wà lára àwọn nísìn tó ń send request. Ẹni ẹlẹ́ẹ̀kejì yìí náà, the first one yẹn náà, òun náà send request, mo tiẹ̀ ti block wọn. So ṣe I understand? Ṣé irú nǹkan báyẹn, ṣe mọ̀ irú àwọn ọkùnrin báyẹn? But tí a bá ní wípé kínní, èmi ni mo ní a lot of fault ni mo ní tó ju 99% èmi ni mo ní.
No.
Fault. Mo tún wá wò wípé daddy, mummy mi, kò ṣẹ̀ṣẹ̀ níbẹ̀ tóbìnrin bá fọkùnrin ní.
Sorry. Èmi ò ní fault yín at all. Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ yín.
Yeah, then the moment tí mo sọ̀rọ̀ yẹn wípé you try to get work for your own sake, for your own life, when it's not my own.
Fẹ́ràn good. Yeah.
Unfortunately nìyí, èmi ò sí ní Nàìjíríà pẹ̀lú ẹ̀. Mo ò jáde, mo ò lọ́kùnrin bíbà, mo ò ṣe anything.
Tí mo bá délé, màá ṣẹ̀ṣẹ̀ lọ ní pé mo fẹ́ lọ build family. Kí wọ́n á ní mo fẹ́ jèrè lára ẹ̀? Mo ò ṣe wípé mo fẹ́ ra bone straight, kì í ṣe pé mo fẹ́ ṣerun. Mo ò ra bone straight, mo ò ra ní ìjáde ẹlẹ́yà ni mí. Ẹ gbọ́, ẹ̀yin ọkùnrin, ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni. Daddy mi, tẹ́ ẹ bá rẹ́rìn wà látàrí mummy mi, ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí.
Kò sẹ́ṣẹ̀ ńbẹ̀. To be honest with you, kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀, but mistake tó wà ńbẹ̀ ni pé you don't buy love with money. It's like you're using what you have to gain an attention from that man.
I use it to please.
Yeah, that's how it is.
And he took advantage of
Nǹkan tí mi nǹkan tí mi tẹ̀ fẹ́ béèrè
Bí mo tó bá òótọ́ ọ̀rọ̀, nǹkan tó já mọ́ nìyẹn.
Ṣe nǹkan tí mi
Right? Tí ò bá tiẹ̀ níṣẹ́, you are not in position. Tó bá fẹ́, if you really want to help, you want to assist. You are not his mother. Ẹ tí fẹ́ra yín.
Highest of his
Nǹkan tí mi tẹ̀ fẹ́ béèrè ni pé ṣé ẹ ti bẹ̀rẹ̀ relationship yẹn? Ṣé ẹ bẹ̀rẹ̀ relationship yẹn? Ṣé online lẹ ti pàdé? Ṣé online lẹ ti pàdé?
Níbo lẹ Lẹ ti pàdé relationship yẹn, níbo lẹ ti pàdé?
Okay.
Ṣé online mọ̀ra dé?
Ṣé ẹni yẹn, èmi ilé wa, a ní compound kan ní ilé wa ní Nàìjíríà. Wọ́n máa wá wo bọ́ọ̀lù ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi. But tèmi bá ti lọ láàárọ̀, ó dalẹ́ kí n tó dé. Lẹ́yìn Champions League tí bọ́ọ̀ bá wà lálẹ́, la máa ń ní time ló máa ń wá wo bọ́ọ̀ dáadáa. But a kàn máa ń jọ ń sọ̀rọ̀, ká máa discuss football, ká máa sọ̀rọ̀ yẹn. But mi tí ì fún ní audience. But I understand ìgbà tí mo wá travel yìí ni ó wá ẹ understand.
Okay, so ẹni tẹ́ ti mọ̀ tẹ́lẹ̀, ẹ ti mọ̀ dáadáa tẹ́lẹ̀.
Yeah, exactly.
Táwọn méjèèjì lẹ mọ̀ tẹ́lẹ̀ àbí ẹyọ kan nù? Ẹlẹ́kẹ̀ẹ́
Ìkan nínú wọn ni mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èyí tí mo ní kó wáṣẹ́ yẹn ni mo mọ̀ tẹ́lẹ̀.
Tó ṣe wedding yẹn lẹ pàdé lọ́nà. So I mean, for me, irú first one yẹn, ṣé bó ṣe máa ń rí àwọn tó máa àwọn ọ̀rọ̀ àwọn ọkùnrin tó máa ń jẹ́ kí ìfẹ́ sún àwọn obìnrin nìyẹn. Because there's nothing bad.
Exactly. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, tẹ́ máa ń ṣe ìfẹ́ wọn, àwọn míì máa kọrin ìfẹ́, máa wò pé kò ná mi ní kankan.
Love me, you love me not because of money. Ibi tẹ́ wà yẹn, it's not that pé you saying that money. Wọ́n ti base nǹkan yẹn, nǹkan tó fẹ́ lọ́wọ́ yín nìyẹn.
Of course.
If you really want to hear the truth, that's what from you.
Yeah, it's not good advisable, but it's good.
He just want to be draining you, collecting the money from you.
That is a good language.
Kò sí love there. There is no love there.
That is
Kò nífẹ̀ẹ́ yín, bọ̀bọ́ yẹn ò nífẹ̀ẹ́ yín. That's the truth. Obìnrin ni mí. You can èèyàn obìnrin ò lè fi owó ra ìfẹ́. Ó lè ti wò pé, ah, ẹni yóò sí Nàìjíríà mọ́. It's not, oh, it's better off me. Okay, let me just pretend. You don't see him. Ẹ mọ gbogbo nǹkan tó ń ṣe. You don't even see, you don't know what he's doing at the back. Òun náà yẹ sọ pé sometimes distant relationship ńgbà míì, it doesn't work worth it. Bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ ní distant relationship nìyẹn, don't let money, ẹ má jẹ́ kí owó get involved pé okay, you out of good heart.
Kò tiẹ̀ sí mọ́ láti gbà yẹn. Ìfẹ́.
Sherry, because
Right? Mo understand.
Go ahead, ma.
Tó bá jẹ́ pé ẹni tẹ́ ti bímọ fún ọkọ yín ni kẹ́ tó kúrò lé, ẹ ti mọ̀ pé ẹ̀ ń fẹ́ra yín. Yes, you can do that.
Tí tiẹ̀ má tí má tún wá tún mẹ́nu bà tọkọ mi yẹn gan, problem table máa fọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ bọ̀ ẹ já pé yẹn.
Alaja Sherry, our next kini on Tuesday, can we treat this at large? We come and busy, it can be so that people can, yeah, we nísìnyí ẹ ti fọ́ topic ní àti ìfọ́ ẹ ti over àti ẹ̀mọ́ bóyá ká ti continue with topic ní àti continue now.
No, Continue.
Because I mean this needs to be treated, because there are a lot of ladies out there to do again. It's not as if we can work. Oh. It's not as if we can work. Obìnrin help ọkùnrin àbí ọkùnrin help obìnrin with money tó bá wà distant relationship. But it's just because I try to work fún ọkùnrin to send owó sóbìnrin right at home to their work to their marry. It means to send owó tí kò work.
Ẹ̀ta lé ló send owó sí èèyàn.
So ọkọ boyfriend bàtà tí ìfẹ́ràn ọ send owó, ó máa send owó sí girlfriend yẹn. I mean, and like one of our sisters
Sọ́ọ̀rì tí ọkọ tí ọkùnrin bá ṣe yẹn, tí àwọn obìnrin míì máa ní mind obìnrin, ṣe understand bóyá ń ṣe fún yàwó pé bọ̀bọ́ yìí ó sì nífẹ̀ẹ́ mi, ó ń rántí mi.
Ọ̀pọ̀ obìnrin mi wà tó ti ẹ̀ràn ọjọ́ kan fẹ́ gbà ní
Àwọn obìnrin míì náà dẹ̀ wà tí wọ́n rán yàn gẹ́gẹ́ bí ọkùnrin, but ọkùnrin, ṣé ẹ rí owó tẹ̀ ń fún yẹn gangan, He may be using it for another person entirely. He may be spending that money on someone else.
Then you don't know.
You don't know.
You just need to already
So you love him. Even if you want to give him money, not all the time. You can give him as a maybe a gift. Let him know you are not his mom, you are not his family. Ẹ kì í ṣe parent ẹ. So you are not in position to get what
Atoke, sorry, Sorry, it's a deep mystery that some people cannot understand.
for him. So need another mistake to happen again. No.
You know, mommy, I've made such a mistakes. And mine is like I knew the girl before I traveled. We started, let me say we started so early. And when I traveled, because of her, I gave her monthly allowance every month. I would send money home. I'm the one paying for her school fees because her daddy is no more. I'm the one paying for her house rent, everything. So a lot of things, even trying to set a business for her. So one of my friend, my blood friend that we went to school together, secondary school kan la jọ lọ, ilé wa ló ti ń jẹun. Tí n bá wá láti, tí n bá lọ sí Nàìjíríà, máa ra aṣọ, máa ra everything fún, máa ti send owó fún. This guy kept on telling my girlfriend that I can't marry her all the time.
All right. All right.
And this guy did it to the point that this girl got pregnant for another guy.
Wow. Allah. Allah. Allah.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So now the guy ẹni tó lóyún fún, ó dà pé problem ṣẹlẹ̀, ó fẹ́ sá padà wá, kò sọ́nà mọ́. Ló wá ṣẹ̀ṣẹ̀ wọ́n á explain everything fún mi. Pé kan báyìí tọ́rẹ́ mi sọ ni tó jẹ́ kó ń ṣe báyìí ni. We dated for 5 good years. We are planning. Even gan bride price ìwé tó fún mi lé wọn, ó wà lọ́dọ̀ mi till now.
Wow.
Because I'm seriously planning. Ó lọ lóyún fẹ́ lómi. Owó tí mò ń send sí ló ń fi ṣe kíní fẹ́ lómi.
Wow. Allah.
I called this my friend. I told him that, friend, what you did is bad.
Likewise me.
It's painful because I don't expect it from you. I forgive you. Even because ojú tí ń tí ọ̀rẹ́ mi mo pè pé mo ti dáríjì ẹ́, let brotherly love continue. I can't keep you in mind. I have far place. Ibi tí mò ń lọ jìnnà. So you can't be an obstacle to me. Now, I'm the type of man that I don't really, really work with experience. I love wisdom. If I notice that you have wisdom, irrespective of your age, I will cling to you.
Yeah.
I will respect that grace to the point of death. I don't work with experience. I hate experience because most of our experiences now, orúkọ tí gẹ̀yẹn ṣe fún mi, should I conclude as a result of experience that all women are the same?
No.
Oh,
No, and that's what I'm saying.
No.
You know, no.
Like now, I'm doing my introduction by December.
Yeah.
If not for pandemic, I'm supposed to do it this July, but I'm doing it December. I need to love again.
A lot of DM pọ̀ lórí fóònù tó jẹ́ pé
I wave it back. I'm done working with experience. But this is the problem. Atoke, we all need to get this thing right.
Then.
In marriage, in any relationship, love is 10%. Take it. What you know, the psychology, the emotion, the responsibility is what keep every relationship, be it marriage, friendship.
You're right, bro.
Love is 10%. It's totally 10%.
You're right.
If you marry now, you shout love, I marry for love. It will get to a point when the character is bad, that love will disappear. You won't find it again. Now, if a man is having a good character, you don't love him at initial stage, but the character can generate love from anywhere. You see, I begin to love this man. Ah, I saw this man is good. I don't know. Because of what? What you know about him brings love. So if the character is not there, you don't know anything about him.
So everybody have stories.
Yes.
But so far so good. Remember, you are not young anymore. You are still going to love.
Yes.
No matter what you pass through in life. So I love this discussing my ex. I don't want you to be my ex. It should be past experience into relationship. So if you use the same idea that all men are wicked, it is very hard for you to get a good one. And if you get a good one, that experience can destroy it. So no, one of the things I tell people, if you are looking for a man, make sure the man is financially responsible, is psychologically responsible, is emotionally responsible, and it is his lifestyle is also responsible.
So, Mm. Mm. Nah.
If you check it, if like what you said is good. If you want to go into relationship, ask yourself, why am I, if I want to talk to a lady, I will ask myself, am I really serious? I used to sit myself down, talk to myself about my life, about people.
Yes. Am I ready to go into any relationship?
Mm. Mm.
Huh?
Yeah. That topic. Yeah. Go on.
I sat myself down. I asked myself, can you really, you know, there's a lot of different perspective towards each other. You have your own discipline, you have your own idea, you have your own tools you use to select men. But in all your selection, make sure that the guy is psychologically okay, is emotionally okay, he doesn't play with your heart.
Mm-hmm.
So you can't use somebody's heart to play.
That is it. Èmi náà ò ṣe náà. Ọkùnrin tí ó fẹ́ mi ní ìsìn, òun náà gbọ́dọ̀ ní pé mi ò tiẹ̀ ní.
You can't, it's not done. Have you ever imagined that if what he did to you can commit suicide?
Yeah. Yeah.
Because if I want to do something bad to somebody, I would think, if it is me, I can commit suicide. So don't let me do it.
Mm.
Anyway, let me keep it.
So please, there are some things we attach love to. It is not love. To me, it's stupidity. And one of the things that God cannot answer their prayer is a stupid prayers. The other, make this man to love me. No. Let the man love you. Let the man find the reason.
It shows the love. Do you understand what I'm trying to tell you now? That ṣẹ̀ṣẹ̀ wà nínú nǹkan tí mo ṣe yẹn. I want to know.
Because
As a man, as you now,
Ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀.
in the first place,
But when we begin,
obìnrin fún ẹ lówó, obìnrin fún ọkùnrin lówó, ṣẹ̀ṣẹ̀ wà nínú.
as a man, he wasn't working. As a man, in the first place, kò níṣẹ́. Ká tẹni tó níṣẹ́ díẹ̀ that you're supporting.
yeah, that is what. Now, let me tell you what this is what I do. My fiancée doesn't have anywhere, and I'm the one. After some months, I gave her allowances for 2 months.
I'm speaking.
After 2 months, she called me say, I want to do something that at least can be giving me money. That is what I'm looking for. I'm expecting this from you.
Yes, yes.
So number one, you convince me that something in your hand can grow. And she told me, out of what you gave to me, I was able to raise this.
Good.
I said, something in your hand can grow.
Mm-hmm.
That is a woman. I'm not now talk less of a man.
Mm. You're right, sir.
So I said, okay, write a proposal. Give me a proposal of what you want to do and how you want to do it, the amount of money. I will do interviews to you as if you are looking for a job. Seriously, I did banking and finance, so I sat down, I nurtured that proposal. She said she needed like 250K. I said, okay, for now, let's start with 150. And after 2 months, what you can achieve, I will now know, maybe we can expand the business or we should continue with this initial capital we started the business with. And she said, perfect, there is no problem. So I gave her some ideas. She started in the first month, she made the double of the money. The second month, I told her the total of the money you make with the capital and income, reverse it back to the business, of which she did.
Yes, sir. Mm.
Do you understand? But when you give a man money for the first time, second time, his psychologically reasoning should tell him to go.
Mm-hmm.
We all start from the bottom. Nobody starts from the top. Everybody starts from the bottom.
Mm-hmm.
So that is my own point of view.
You're right.
Every one of us, we have a lot of, you know, Iconic is like I'll be bringing topics to you every, I have a lot of day, I'll be bringing topics to you every now and then.
The same thing. I love that. I love that, bro. I love that, bro. They just.
It's not that you are stupid, but it's just that what we don't know is bigger than us.
Mm. Mm-hmm.
It's so bigger than us.
It's true, yeah.
What we don't know is bigger than is you are not stupid.
Mm-hmm.
You act based on the amount of knowledge you have about men, but you're a victim of it.
Just a victim.
In one way to the other, I'm a victim of it, you're a victim of it. And if this kind of knowledge can circulate, I know everybody will be liberated.
Oh, yes, sir. Thank you very much. Thank you very much, Wale. I mean, Mr. Wale. That was awesome. Thank you. Wow, even though we're meant to be trusting different topic there, but I mean, yeah, we can see.
Yeah.
Let me just let you have a say in that as well, so that we can like discussing anything, like just want to discuss about your ex. And sometimes it can lead to you comparing your ex with your present man, or discussing what you went through or something, or it does happen in a relationship where you just want to talk to your new in your relationship about what you went through, like what we are saying now. I'm sure if you met someone else, that's okay. You want to tell the person about your experience. Ah, I'm or something like that. So that's what we're talking. And then sometimes it can lead to in fact, this how, and to get to a point that no, I don't want to hear that part. I just want to hear this part. Is it good? Is it right? Is it okay to you know?
Wow. I think that is a good one. What I did when I met this new girl, I checked their life. The two of them, they are two different things, coming from different backgrounds, different ideology, having different mindsets, different economy, different culture. You understand? So there is a way you try to tell them about your past. And what I told her is what makes that one to fail. So I don't really discuss much. And I told her my own side effect, that this is where I was faulty in the relationship.
Mm.
So she will know how to work on that, that I'm not perfect.
Wow.
So that is the only things I do discuss with her, because I have revelation about women.
Thank you.
Do you understand? If I'm going into relationship, I need to have a revelation about you, especially women. So I have revelation that women, they are multiplier, that whatsoever that comes into their hand can grow and can multiply.
Okay. Some, yeah.
So with that point, number one, there are some things I would not like to tell her that will make what is inside his hand not to grow.
Mm.
So there are some things that happens in the past that I will not like to bring into the future. I will kill it there because they are not totally useful. They are useful for the old things. They are not useful for the present.
Because
That is my own. That is my own. I don't really talk about my ex. You can just ask me that what really happened between you and your ex. Then I can shuffle some information that we had this and I was wrong. She was also wrong, but the time or this couldn't give us a kind of chances to settle or to resolve the issue. And this is where it landed us. So this is my own error, which I think I'm still struggling with. If you can work on it, I pray God will give you grace.
mm.
And you tell me yours. I believe you are not perfect. I don't even expect you to be perfect.
Mm-hmm, mm-hmm.
So, because I have this kind of, it's a deliberate act or a discipline that's when it comes to me, you can't go the same. Not by materialism, by knowledge.
But oh yeah,
At least you will gain something that when I was with this guy, at least God is good to both of us.
sure. Mm.
But life doesn't permit us to get married, be it friends, but I'm talking about a kind of marriage now. So I don't really bring experience like that. I don't bring them. Even though if I'm bringing the good one, I need to extract it because I'm meeting the new
Mm.
person, not the old one.
Yes, sir. And that's reason.
So, and number two, I have a revelation that women, they are like gates, that a lot of things are behind them, that when you try as much as possible to know how to handle them emotionally, you can achieve success. They are helper, they are favor, they can make your life good.
Mm-hmm.
Do you understand that when you give a woman a sperm, she's going to give you a baby?
Yeah. Mm-hmm.
That is awesome. When you give a woman a money, she's going to prepare you a meal. You give a woman a good home, you are going to get a peace of mind. But when you give them trouble, you get hellfire on earth.
Yeah, I'm sure.
It's true.
Yeah, that's true.
So I have to that revelation in my head. So I know how to treat them. So if you are my helper and anything within you can multiply, then I'm so careful on how to treat you.
Mm-hmm. So you can actually bring the best out of a woman.
So that is why that this thing doesn't permit me to bring the ex history, ex attitude, ex behavior, or our experience into the new one.
Because in some cases, the lady might say, oh, the man, how come you didn't tell me about this? Maybe later found out about that. And it would say, how come you didn't tell me about, how come you didn't tell me about this? Why did you meet this when you're telling me about your, no?
Okay. Yeah, I think that is good. You know, we have bad, we are not good. We are bad guys.
Mm-hmm.
So in one way to the other, we are proven to be bad guys.
Mm-hmm.
And when we're proven to be bad guys, the message can circulate either now or after.
Yeah.
Do you understand? That is what I said. I told her I'm not perfect. I've told her what I did in the past. This is the one thing I did.
Hello.
You can hear, so don't be surprised. So in return, I'm expecting the same thing.
Mm-hmm.
That, okay, you do this, no problem. This new girl I met, she told me, oh, when I was disfaging this, so. Even the guy that disfaging her, I knew the guy very well.
Mm.
I knew, and she knows that, this guy, they know each other. I say, okay, so in the future, when I heard it that I've slept with your wife, it's an history. That is your fucking problem.
Yeah. Yeah.
She's changed now. So what I'm enjoying now, you don't enjoy it then. So forget about it. That is your shit. Take it.
Wow. Thank you. Thank you. Thank you. In fact, I'm sure, like you said, we'll have you more and more. I mean, more of you on this platform. That's a word of wisdom from my very. We only just met today, and they believe me, you blew me away. That was really good. Thank you very much, sir. I hope Elijah took care. I hope you're able to. I'm sure with all what everybody has been saying, typing, I'm sure you gain. Like my brother said, don't lose love, don't lose yourself. Be yourself, but just be wise, you know, in your dealings with,
Mo ti wise tipẹ́tipẹ́.
you know. But don't let that make you.
So I don't fall in love.
Yeah, you love in different ways.
I
Not be in money, like my brother said, you can show love with the word of your mouth.
just dey on my own.
You know, you can encourage the person. You know, you can know how to, you know, and they nevertheless you can still support. Maybe if the guy is asking 400,000 naira, oh my friend, I just have 20,000 naira to support you.
Please, I need to go now. I want to prepare for tomorrow's work.
Okay, bro. Thank you very much. So I really appreciate you.
All right.
Thank you. Okay, Mr. Toke, do you mind if I? Yeah, I know you let you rest a bit. I know you're still there, but don't go. Let me just try and yeah.
Thank you, Daddy. I really appreciate.
Thank you very much.
Mommy, thank you so much, ma.
Thank you, Lord. Thank you, Lord.
God bless you.
Thank you very much.
Mo lọ sísàlẹ̀, màá lọ sísàlẹ̀ nísìn. I think gbogbo wọn ti jáde, so màá wà pẹ̀lú yín.
Okay. All right. Thank you. All right. Thank you very much. Yes, sister. Thank you. Wow, that was fresh. I've never heard Aya Toke talk about something like that before. So sometimes you don't know where people are coming from. You won't know how to address the matter. So we have people on the queue here. Wow. Thanks, Mom, for that word of wisdom. Hello.
Good evening, bro.
Hey,
Hello. Good evening, sir.
And good evening, sister.
Good evening, ma.
Evening, ma.
Good evening, ma.
How are you?
Yes, ma'am.
Ọmọ tó bá
Fine, thank you. Happy Mother's Day, ma.
I wish you ma.
Ma.
Happy Mother's Day, man.
Thank you. Thank you so much.
Thank you so much. Our boss
Yes, ma.
Iconic Quick happy Mother's Day.
Double happy Mother's Day. Oh, yeah, can type it.
Ah, ó ti pẹ́.
5 minutes.
It's for women.
Rabba.
is well.
Initially, I question.
Okay.
Is well.
Me that okay, we've done ours last month, so that's why.
Mm-hmm. That's why. It might be. Ẹ foríjì èmi ọmọ yín.
No.
So, ètò tani nìyẹn. Ṣé you say ladies first?
Right.
Discussing
Ah,
Okay, bro.
Ọ̀tá sọ ni pé
ọkùnrin ni mo ń ṣáájú o. Ọkùnrin ni mo ń ṣáájú o. Man first. Man first.
okay, ọdún ní kẹlọ.
Ladies first. Okay, oh, mo accept. Okay, bro. Mo like topic tí ẹ mú wá ìgbọ̀n máa ń really love topic tẹ́ máa mú wá.
Yeah. So, sir, mo ń gbọ́ yín sir.
Ṣé ń gbọ́ mi? Mo ní máa really love topic tẹ́ máa mú wá. Orí ẹ̀ mo ṣe máa ń wà pẹ̀lú yín ní any program tẹ́ bá ń wà.
Ah, ẹ ṣé sir. Ẹ ṣé gan sir.
Àwọn topic tó máa ń pé èèyàn máa ń gain many things níbẹ̀ tí èèyàn máa fi ń kọ́gbọ́n, tí èèyàn máa fi ń lo life. Tí wọ́n bá wà pẹ̀lú program yìí, kò ṣe anyhow program tí èèyàn kan máa ń wà, tí èèyàn ò ní kọ́ kọ̀ọ̀kan, tí èèyàn ò ní gain anything bẹ́ẹ̀.
Ẹ ṣé Olúwa. Sálẹ̀ Alhamdulillah. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yes, Yes. Mo fẹ́ sọ̀rọ̀ nípa sister àti tó kẹ́ ẹ̀, ó jẹ́ òun ló máa mú ọ̀rọ̀ wá fèmí náà. Bro, kò ń ṣe pé èèyàn ní máa, kò ń ṣe pé èèyàn ò ní lè fún ọkùnrin, àmọ́ lójú ọkùnrin tí èèyàn lè fún ní, tí èèyàn lè máa ṣe fún.
Okay. Yeah.
Ọ̀dọ́ náà, ọkùnrin tó bá ń dúró de kóbìnrin máa ṣe fún un, ọkùnrin yẹn kò fẹ́ tó, I'm sorry to say, kò fẹ́ tó ẹgbẹ́ ẹ̀, kò fẹ́ tẹ́gbẹ́. Tó bá ti lè máa dúró de kóbìnrin máa ṣe fún ẹ, wọ́n ló fẹ́ tó àwọn tó kú ẹ, kò fẹ́ tó àwọn tó kú ẹ lọ́kùnrin, o ò tún ní lè lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ láàárín àwọn friends ẹ.
Go and open the door for that.
So as bí èmi ṣe wà ẹ́ sà, èmi mi láì pé kí obìnrin máa fún mi, kí n máa befriend obìnrin tó jẹ́ pé ó jù mí lọ, ó rich jù mí lọ.
Yes, sir.
Bro, mi ní jẹ́ kó fún mi, èmi ni màá máa try láti fún. Màá try láti hustle tó jẹ́ pé kò ní lè ní ẹnu ọ̀rọ̀ insult word lórí mi. Bí mi ṣe wà, èmi ní luck àwọn obìnrin tó jẹ́ pé wọ́n rich jù mí lọ sà, but gbogbo àwọn tí mo wá ní luck yẹn sà, wọn ò lè sọ pé yes, àmọ́ àlò àwọn fún ní nǹkan báyìí, pé ó béèrè nǹkan báyìí lọ́wọ́ àwọn. Tó bá wish tó lọ sí market, ó rí boxer, ó rà fún mi, máa gbà, máa appreciate ẹ̀, máa kí ẹ bígbà tó yẹ pé mi kò rówó ra rú ẹ̀rí ni, kò lè bá mọ̀ pé mo appreciate nǹkan tó ṣe fún mi. Gbogbo yes sir, mo sábà mo fẹ́ mú wa tó jẹ́ pé ọ̀rọ̀ ara mi gangan. Ó ní girl kan tí mi date, boyfriend and girlfriend, I date our like 11 years, kọ́lọ̀ tó sọ pé a ní fẹ́ra wa. Girl yìí ó wà ní SS1, ó wà ní SS1 ni mo ti ń befriend ẹ̀ bọ̀ sà.
That is. Wow.
So tí ó fi pass out, tí ó fi ń lọ ṣiṣẹ́. So gbogbo ìgbà tó fi wà ní school yẹn, tẹ́mi bá ti lọ sí Èkó tí mi ti lọ tajà, anything tó bá need máa fún mi. But ìgbà tó parí school, Ọlọ́run ní ọwọ́ ẹ̀ jí sówó, ọwọ́ ẹ̀ jí sówó, ó ń rí owó yẹn. Tèmi àti ẹ̀ ṣáà fi wà, tèmi àti ẹ̀ fi wà. Ó wá di 2014 sà, mo ṣe birthday. Gbogbo ìgbà yẹn BlackBerry ló ń rìn sà. Ó wá gbà tí mo fi wà ní shop, ó pè mí, "Kàmá, tó bá ti délé, òun drop kan, òun drop kiri kan sí orí bẹ́ẹ̀dì ẹ̀." So ìgbà tí mo wá fi délé báyìí, mo bá this phone BlackBerry títẹ̀ ló wà mẹ́, BlackBerry both kiri kan BlackBerry tó máa ń fẹ́ sà, I don't forget the name of the BlackBerry tó máa ń fẹ́ pàpà lọ́wọ́ yẹn.
Okay.
Ṣé mo ṣáà BlackBerry yẹn ni best BlackBerry nígbà yẹn, òun ni highest BlackBerry tó wà ní tó rìn ní Nàìjíríà nígbà yẹn. Mo ṣáà bá mẹ́mọ́, ok, àṣàbí, mo ti rí nǹkan báyìí o, thank you so much, mo really appreciate o. Gbà tó máa fi di, gbà tó bá máa fi tó bá fi di next, the second week, èmi náà wá lọ sí, mo lọ sí Èkó, mo wá ṣe shopping, àwọn aṣọ oríṣiríṣi, everything mi ṣe fún un. Èmi náà sọ fún un pé yes, máa ṣe nǹkan báyìí, mo kọ̀ kókó wá bá mi ní ọ̀dọ̀ mi ni ó wá bá mi, èmi náà mi gbé fún un. Kí àwọn máa ń wò pé irú ọkùnrin wo leléyìí tó yẹ pé kò tiẹ̀ kí n fẹ́ gba nǹkan lọ́wọ́ òun. Ó wá di ijọ́ kan, wá pè mí, ó ní, "Kàmá, kí ló dé tó yẹ pé tóun bá fún ẹ ní nǹkan, ò kì í fẹ́ gbà?" Mo ní kò ṣe pé mo kì í fẹ́ gbà, mi ì fẹ́ pé yẹ pé ó déwájú ó ń dẹjọ́. Ìwọ̀nba tọ́lọ́run bá fún mi, tí bá ti nítẹ́lọ́rùn lórí ẹ̀, tí mo dẹ̀ ń tọ́jú ara mi, tí wọ́n náà dẹ̀ ń béèrè nǹkan lọ́wọ́ mi, tí mo dẹ̀ ń rí fún ẹ, a ní ní problem. Tí n bá ti ń gbà nǹkan lọ́wọ́ ẹ̀ yẹn, ó máa máa dùn mọ́ mi àti máa gbà á lọ. Òun náà wá reason sí nǹkan tèmi náà reason, ó wá ní okay. Tí obìnrin bá ń fún ọkùnrin ní nǹkan, kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Àmọ́ ọkùnrin míì wà tó jẹ́ pé kóbìnrin máa ṣe fún òun ló máa ń dúró lé lórí, ló máa ń wà withstand pé wọn kó máa máa gbà lọ́wọ́ obìnrin. Ìfà ló ń pè é, kò dẹ̀ kí ń ṣèfà. Ìfà ló máa ń pè é, but kò kí ń ṣe ìfà. Ọkùnrin ní ẹ́, ìwọ ló fi ṣe olórí, ìwọ ló lẹ́tọ̀ọ́ láti máa fún obìnrin.
Kóbìnrin yẹn kó ní owó jù ẹ lọ, ìwọ ló lẹ́tọ̀ọ́ láti máa fún un, kì í ṣe pé òun ló máa máa fún ẹ.
Okay. Gbọ́ yín sà.
So ọkùnrin tó bá ti ń dúró de kí obìnrin máa fún un ní nǹkan, ọkùnrin yẹn kò wà responsible, kò kí ń ṣe ọkùnrin. Obìnrin sì better irú ọkùnrin báyẹn.
Bẹ́ẹ̀.
So nǹkan tèmi ní láti sọ báyìí nìyẹn báyìí. Ẹ jẹ́ kí n stop káwọn náà kí mummy lè bá sọ̀rọ̀.
No, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. So okay, ẹ sà, ẹ máa kọ̀ fi sí kinní so that tó bá á lè dáhùn nǹkan tẹ́ sọ. Bẹ́ẹ̀ bá lè ẹ jẹ́ dúró náà, ẹ má ti sọ̀rọ̀, ẹ kàn jẹ́ kí àwọn náà so kó wá mú wọn. Sà, a máa address kan kò fẹ́ ẹ̀kan wọn mọ̀ pé wọ́n kánjú ni mo fẹ́ mú ọ̀kan náà àwọn ìyá kan wọlé ni so that wọ́n tó lọ́kọ̀ bá dá sọ̀rọ̀ díẹ̀ at least. Sorry. Wọ́n ti sọ mi pé àwọn ò ní pẹ́ because don't.
Òru ni mo wà o.
Okay, ẹ wọ́n mi sọ àbínú ó gbé yín wọlé ní láì kọ̀ fẹ́ kẹ́ káwá mi káwọn èèyàn wa náà ni.
Àmì òru ni mo wà o. Ẹ kú Mother's Day o, ẹ̀yin obìnrin wa o.
Yes, sir.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́ ma, thank you, ma.
A ṣe ọ̀pọ̀lọpọ̀ Mother's Day lálẹ́ léyé o.
Àmín.
Àmín.
Àmín ma.
Àwọn ọmọ wa wọ́n máa ṣoríire o.
Àmín.
Àmín.
A ní ṣe wàhálà lásán lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Ìgbà tí àwa náà bá nílò ọmọ, Ọlọ́run á jẹ́ kán wúlò fún wa.
Àmín Jésù.
Àmín.
Àmín.
Àmín Jésù.
Gbogbo ilé tó ń dàrú, Ọlọ́run kó bá wa pa omi ìdẹ̀kùn síbẹ̀ láṣẹ Ọlọ́run.
Àmín.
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 Gbogbo ibùjókòó tó ń gbóná ní wákàtí, kọ́lọ́run kó jọ kó bá wa pọ́nmi ìdẹ̀kùn síbẹ̀ o.
Àmín Jésù.
Àmín.
Àmín.
Àmín o Jésù.
Ẹ̀yin Ọlọ́run kó dẹ̀ jọ kó fún àwọn ọkọ wa ní agbára tí wọ́n á fi máa ṣe ọkọ fún wa o.
Àmín.
Àmín. Àmín.
Mother's Day, Mother's Day, Mother's Day, ó máa ń dùn kó jẹ́ pé ọkọ àti ìyàwó ló tọ́jú ọmọ.
Àmín o.
Bẹ́ẹ̀.
Gbogbo ilé tí èṣù ti dàrú, kọ́lọ́run má jẹ́ kọ́mọ forí pín ogun yẹn agbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Kọ́lọ́run kó yan ẹ̀yin ọkọ, ẹ má bínú o, kó yan good step father fáwọn ọmọ tí ìyá wọn ti divorce tí wọ́n lè settle mọ́.
Àmín. Àmín.
Àmín.
Kí àwọn ọmọ yẹn kán má lè yàkuyà, kọ́lọ́run kó máa gbé inú àwọn ọmọ wa.
Àmín o.
Àmín. Àmín.
Àmín.
Àmín.
Kọ́lọ́run kó máa tọ́jú gbogbo wa. Happy Mother's Day to
Àmín.
Àmín.
every good women out there and to our
Happy Monday.
Thank you, ma.
support system, which is our husband, to make you a better, better mother. We say thank you to all our husbands too. You guys are the best.
Àmín.
Thank you so much. I'm very glad to
Ẹ ṣé gan.
Thank you.
come on this platform today.
Àmín.
Ah,
But it's my, yeah, it's 4 a.m.
You're welcome, ma.
here.
Thank you, ma.
Ah, ẹ ṣé gan.
4 a.m. Meanwhile, so next week, lágbára Ọlọ́run.
Take that
I just want my people to please follow this page, as I always come here to talk to people, sometimes to share my ideas and for we to debate sometimes, and yeah, so that we can learn. Orí internet là ń gbé nísìnyí, so ẹnìkan ò láyé, so we will come here sometimes to talk about issues, about relationship, yeah, which, yeah, mo mọ̀ pé a máa gé níbẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ bá follow page yìí, and yeah, we shall meet the other time. Mo wà lórí comment section.
Ọ̀dà mà.
Tí mo bá ẹ bá fẹ́ kí n dá sí
Ẹ jẹ́ ẹ jẹ́ nǹkan ẹ jẹ́ kí n kọrin nísì fún ọ o.
Yes.
ọ̀dọ̀ rẹ̀.
Alájà dúrà ọ̀rẹ́ Ọlọ́run o.
Irọ́ ni o.
Yes.
Alájà dúrà ọ̀rẹ́ Ọlọ́run mi. Mo gbọ́ bá gbà ṣẹ́wà ọ̀hún o.
Wow.
Mo gbọ́ bá dúrà
Ah,
Àánú ṣá, àánú ṣá, àánú, àánú ṣá, àánú ṣá, àánú ṣá.
sílẹ̀ ló ṣàdúrà sí o. Kò sí sílẹ̀ ó ṣàdúrà sí. Ẹ ṣé gan ni.
Báwo lẹ́yìn tó ṣe débi torí Ọlọ́run?
Ṣé gan.
Ta tún lè lé ìtorí Ọlọ́run?
Thank you, ma.
Àánú ṣá, àánú kó máa bá yín gbé,
Yes, ma.
Àmín.
àánú kó máa bá yín gbé, àánú kó máa bá yín gbé, àánú kó máa bá yín gbé, kí
Àmín.
Àmín o.
ayọ̀ kó má kúrò, káyọ̀ kó má kúrò nínú ayé yín,
Àmín. Àmín.
Àmín.
ìdùnnú àti ayọ̀ kó máa bá yín gbé láti sìn
Àmín.
Àmín.
lọ àti títí láéláé, àti gbogbo ọkàn tó bá yín ṣàmì, kí àánú kó dúró tì wọ́n, kí àánú kó máa bá wọn gbé.
Àmín. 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 Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ o, ó ti ṣe bẹ́ẹ̀,
Àmín Jésù.
Àmín.
ó ti rí bẹ́ẹ̀ o.
Àmín Jésù.
Àmín.
Olóòtú ètò, ẹ máa wá lọ o, Kò ní yíwọ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Thank you, ma.
Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Ẹ ṣé mà.
Àmín, àmín,
Ẹ ṣeun. Ayé ò ní rí yín mú o.
àmín, àmín,
Wọn ò ní fọ̀rọ̀ ẹni yín mú yín o. Ẹ máa ṣe lọ. Ọlọ́run á máa dúró tì yín.
Àmín.
Ẹ ṣeun. A wà níbi comment section.
Ẹ ṣé gan. Ó dà mà.
Àmọ́ èmi náà fẹ́ jẹ́ keyboard warrior lónìí. Èmi náà fẹ́ máa ta sáwọn èèyàn níbẹ̀.
Ẹ̀yin náà fẹ́ máa tẹ keyboard lábẹ́lẹ̀.
Mo máa like ẹ̀ lẹ́ni débi pé èmi náà like ẹ̀, èmi náà fẹ́ tẹ̀lé ni.
Gbogbo àlàmọ́ sábà bẹ̀bẹ̀. Mo èmi náà like kí n máa ní comment section.
Gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀ tí ò ṣe ó dáhùn ní comment section
Ó dá.
Àmọ́ dá wọn lóhùn ni. Àmọ́ dá wọn lóhùn.
Wọ́n ti rògbò.
Ẹ má wọrí, èmi náà wà ń bẹ̀ lẹ́nìí.
Ó dà mà, ẹ ṣé gan.
Bí bàbá wa fà ń bẹ̀. Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you, ma.
All right. No worries.
Thank you so much, ma.
Thank you.
Yes.
Thank you.
Yes, ma.
So, Mr. That was our mom. Ẹ má bínú pé láti sáré gan wa because ibi tó wà ń bẹ̀ ẹ pé to 5 a.m. láàárọ̀ lọ́wọ́. Sí ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ mọ̀ ká lè mọ ẹ̀rẹ̀ bá ṣe àdúpẹ́ pọ̀ yẹ wa pọ́dẹ̀ yẹ wa sí ló yẹ kó máa sùn báyìí nìkan wọ́n tuntun ní program láàárọ̀.
Náà ṣì wà wà.
Ẹ̀dẹ̀ Missy Tẹ́bá page wọn, I'm sure everybody knows her.
Ọlọ́run tó.
Mi ti mọ́ money dandan dandan lè rí.
Dandan lẹ̀ rí Missy Mọ́mọ́ni.
Dandan lè rí prayer money.
Èèyàn pàdé wọn rí kí nǹkan máa yàtọ̀. Ẹ pàdé wọn kan yàtọ̀ sí rere fún yín.
Bẹ́ẹ̀ni,
So I follow ẹ ṣe mà.
bẹ́ẹ̀ni.
Baddest. Ẹ ṣe ẹkú serious the baddest. Ẹ má bínú pé
Àbínú. Àti Àtòkẹ́ ló yẹ kí n wá sórí program.
Wow.
Nígbà tí mo gbọ́ pé wọ́n mi wá comment section látẹ̀kọ́ ni mi kàn rẹ́rìn mi
ẹ pa àtòkè ẹ lè gbọ́ story ẹ lẹ́nu ẹ̀ bí ìbàdàn àtòkè àtòkè sọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Sister mi. Hello.
Yes, sir. Ẹ káalẹ́ ma.
Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́. Ẹ káalẹ́ mà.
Yeah.
Yes, ma.
Uncle Icon, baby boy yín ńkọ́?
Oh, good, good. Wow. Oh, let me see.
How is it?
Yeah, I'm cool. Wow, good to see you.
Happy Sunday to you all.
Happy Sunday.
Happy Sunday, ma.
Yes, ma.
Happy Sunday.
What are you talking about? Discuss
Sorry about it.
Discussing my ex in my new relationship. Ẹ mọ̀ pé ó póríṣiríṣi.
Ben.
Ó depend way tẹ́ bá put ẹ̀. For example, I could tell my ex boy, I mean, I could tell my present boyfriend about my ex in a way pé that's the kind of person he is. It's nice, it's not nice, it's whatever, it's whatever. So I don't really know where we post, we cite you.
Oh no, ni like how far can you go in pé ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn?
Talking
Ibo lẹ lè sọ dé, ibo lẹ lè sọ dé. Again, ṣe ìgbẹ́mí yẹn pé yẹn wá sọ ń gbà mí àlàyé pé ń compare wọn gbà mí pé ẹ so just
Okay. As for me, I don't really talk about my ex with my new boyfriend because I deal with people individually. The way you treat me, the way I treat you. And I can only tell you about myself, that much about myself, that what you are seeing is what you get. So it's not depend the way you treat me. I can, as like a shot, I can just about my ex because ẹ̀yin ọkùnrin, ẹ má bínú o, ẹ̀yin ọkùnrin, ẹ máa ń think far. Bí wọ́n ṣe sọ pé àwa obìnrin a ní alétè ni, but a lọ́gbọ́n. Ẹ̀yin ọkùnrin, ẹ máa ń think far. If I start telling you about my ex, wọ́n á máa wò pé à, ó ń sọ àsọ. And if I start telling you the kind of things I put on the table, wọ́n á máa wò pé à, ó ń pretend to be nice. So to me, what you see is what you get. The way you treat me. If you treat me like a queen, I'll bring the king out of you.
Oh yes, oh yes. I like that.
And I haven't got a relationship to where I regret being in there. I always get a relationship to where I learn from. And I never treat it because I have bitter relationship. My last relationship was bitter, and the second one, I'm going to pepper him. No, I don't do that.
Or I'm going to change. I can never change myself so of somebody else to change me. Who I am, and I put anything I can put on the table on the table. And one brother was talking about a guy, a woman is giving a guy something, something like that. To me, it's not a big deal. But to me, big deal pé kí obìnrin kó fún ọkùnrin kan. But àwọn Yorùbá máa ń sọ pé tó tẹ̀mí síwájú kò lè tẹ̀lẹ̀ tútù.
Gbà fún rájò gbà fún gbàjà lọ.
The way I grew up, my dad looked after my mom. So why tọkùnrin ṣe ní look after me? So tọkùnrin yẹn bá wá look after me tí mo rí the kind of person he is, mo lè lọ síta kí n rọ́kùnrin mi bẹ́ẹ̀ ṣe wà á sìn, mo lè ní, "Ah, mo dẹ̀ like T-shirt tẹ́ wọ̀ yìí." Ah, tí mo tọkọ mi bá dẹ̀ rí, tí mo bá dẹ̀ lè ra fún boyfriend mi, ó máa fit ẹ̀, ó máa like ẹ̀ lára ẹ̀. I have a son. Àmọ́ máa sọ fún yín bí mo ṣe ń ṣe shopping fún ọmọ mi ìgbà tó wà ní kékeré. I look through men pé, ah, mo dẹ̀ like nǹkan tí ẹni yìí wọ̀. So that is how I do shopping when my son was because ó ti di ọkùnrin sí tó ti ń ṣakọ pé, "Mommy, don't do shopping for me again," so I can do shopping myself. So, but when he was young, even though gan àwọn boys àdúgbò mi gan máa wò pé, ah, ṣé mo bá wọn, ṣé mo ń fi ọmọ mi tákà pẹ̀lú àwọn ni? So if such a man, if a man, there is nothing big deal, but ọkùnrin kan wà lè jẹ́ gigolo, ó máa believe pé bóyá òun máa gbà lọ́wọ́ mi. Kò possible, kò possible. Mo láti rí pé ó tẹ́ mi síwájú dáadáa, màá wá fún ẹ nílẹ̀ tútù kó máa tẹ̀ lọ. So like I said, when I see something, yeah, I like it, I get it for him. So that's the kind of ṣe mọ̀ pé àwọn obìnrin á yàtọ̀.
Bẹ́ẹ̀.
Nǹkan tẹ̀mí lè gbà tọkùnrin bá ṣe fún mi, àwọn sisters yìí, ẹ má bínú, wọ́n lè má lè gbà. Nǹkan táwọn náà bá dẹ̀ lè gbà, èmi lè má lè gbà. But my point is, you treat me like a queen, I bring the king out of you.
All right. That's a good one. That's a good one. Thank you very much, sis.
Yeah.
I really appreciate
Talk much about sex to my
Correct.
Thank you, Lord. Thank you.
new something.
Thank you. Thank you.
Correct.
So what my sister was trying to say that I like we always say,
Okay. Mother's Day. But in the UK, a ti ṣe Mother's Day láti March, innit?
Nǹkan tó ṣẹlẹ̀, yeah.
Yeah, àwọn Amẹ́ríkà àti Nàìjíríà ló ń ṣe tiwọn báyìí. Wọ́n dẹ̀ tún fẹ́ẹ̀ kí wa pa báyìí.
Because in the UK, a ṣe ní March, so
Last month. Yeah.
Àwọn ti ṣe tiwa kọjá.
March.
Every day is Mother's Day anyway.
Every day, wo nǹkan tí mo fẹ́ sọ ń sìn ní ẹ yá mi lọ.
Yes, every day is
Every day ni Mother's Day.
For a child, for a child that appreciates his or her
Every
Yeah, every day is
mom, every day should be a Mother's Day. But some yeah, jáde one weekend, "Mommy, let's go out."
Mother's Day, yeah, you're right.
So there is not bad in it. Anyway, Ọlọ́run á jẹ́ kí gbogbo wa jèrè àwọn ọmọ wa.
Àmín,
Àmín.
Àmín o Jésù.
Ọlọ́run á jẹ́ kí ọmọ wa láàánú wa lójú.
Àmín Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ní
Àmín o.
Àmín.
Ìgbà tó rí wọn tó bá máa dé báyìí, àti ìyá àti bàbá ni o.
Bẹ́ẹ̀ ni o, àmín.
Ìgbà tó rí wọn bá máa dé báyìí, wọn ò ní àní ṣe ní
Àní fi wọ́n ṣàwátì o. Àmín o.
wọn ò ní fi wá lágbára.
Ènìyàn. Torí wàhálà lórí ọmọ pọ̀ o.
Wàláwùlá wàlá
Ah, wàhálà lórí ọmọ pọ̀ o.
lọ́dún tá wà yìí.
Kéèyàn má jèrè rẹ̀ wọn lọ o.
Ẹnẹnẹ ni ò ní jẹṣẹ́ wa lórí àwọn ọmọ wa.
Ah,
Àmín. Àmín. Àmín.
Ọkọ ọlọ́kọ ò dẹ̀ ní jẹṣẹ́ wa lórí àwọn ọmọ.
Àmín o.
Bí wọ́n ṣe sọ, ayaláya ò dẹ̀ ní jẹṣẹ́ wa lórí àwọn ọmọ.
Àmín. Ẹ ti try.
So, thanks so much, Brian.
Very appreciate you. Thank you.
Sister. Yeah.
All right, thank you.
Can you nice evening?
It's Thank you.
Yeah. I'll be online still.
Thank you.
All right. Bye. Thank you.
Thank you.
Wow.
All right.
What my sister was saying, you know what?
What is good for you. And again, I just want to emphasize this here. Pé look, if there's anything tó bá ti nìkan tí ń ṣe fọkàn yẹn fún ìyàwó yín tó ń enjoy tí kò sí jáǹlé, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ o. Ẹ má ní ẹgbẹ́ nǹkan bí wọ́n fẹ́ change, ẹ fẹ́ try another means. Just keep on doing the good thing. But if nothing is working, then you can try this way as well. Other ways that you hear from here, maybe it will work for you.
But Icon kò lè ṣe kíjà má wà.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Kò sí bó ṣe lè mọ́ ṣe tó kíjà má wà. Tí understanding ẹ bá ti pé,
Bẹ́ẹ̀ni.
tó ti fi respect gbáǹdì ló máa ṣe é ṣe.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn jọ wà kó má sí gbólóhùn asọ̀ yẹn, kì í ṣe láyé yìí, kì í ṣe láyé yìí.
I'm back.
Àǹtí Alájà dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní ṣé àwọn jẹ̀bi báwọn ṣe sọ fún ni.
Bẹ́ẹ̀ni.
Alájà, ẹ jẹ̀bi o, ẹ̀bi wà ń bẹ̀. Ó máa ń níbi téèyàn bá ti bá eré ìfẹ́ dé kéèyàn tó lè máa wí wóróworó fọkùnrin, nítorí pé ọkùnrin ẹ máa ń ro nǹkan lọ́nà tó jìnnà gan. Táwa bá ṣe ń ro bíi 20, ẹ̀yin ti gbé tiyín dé 90. Ó máa ń níbi téèyàn máa ń dé kéèyàn tó lè máa sọ pé à báyìí ní ìrìn àjò tí mo rìn lọ́jọ́ pípẹ́ báyìí ṣe rí o. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí,
Bẹ́ẹ̀ni.
à mi ò sọ rí, mi ò sọ rí. Mo dẹ̀ ti wà nínú ìgbéyàwó lọ́jọ́ tó ti pẹ́. Mi ò dẹ̀ sọ rí. Kò dẹ̀ ṣe pọ́rọ̀ ò kì í fẹ́ kọ́. Mo believe pé what is gone is gone. Nǹkan tó ti lọ ti lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ létí tí ń build fún donkey years yẹn. Ẹ wá sọ̀rọ̀ yẹn kó wá mú wá. Ilé yẹn á tú. Ilé yẹn á tú. Ọ̀rọ̀ yẹn dàbí kéèyàn ti wà ní kékeré, ó ti ní boyfriend tẹ́jọ́ ń tẹ̀léra yín, ẹ wá ti wá jọ fẹ́ra yín. Ó wá jẹ́ pé boyfriend bíi cousin ẹ tó ń gbé yẹn, àwọn cousin ẹ méjèèjì yẹn ló ń bá ẹ sùn. Sorry to use this language.
Open your mouth. Say.
Ìwọ àti ọkùnrin tẹ wá ti fẹ́ra yín yẹn, ẹ ti wá ti bímọ méjì, mẹ́ta fúnra yín, ẹyọ kan gan pàápàá. Ìwà sọ̀rọ̀ yẹn, ó máa kọ̀ ẹ́ lẹ̀. Kò sí bó ṣe lè ṣe. Kò sí bó ṣe lè ṣe. Ẹ̀gbọ́n àtàbúrò máa gun orí ìwọ nìkan. Kò wá ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi ńsìn. Tó bá sọ fún mi tẹ́lẹ̀ gan pàápàá ò ní fẹ́ mi. Ká má tíì sọ pé mo wá sọ ọ́ sí ilé yẹn máa dàrú. Àwo tíntín létí àwo gbẹ̀gìrì àbí ìgbẹ́ tíntín ló máa ń pè é. Tó bá nù kúrò, ṣé tó bá kúrò ńbẹ̀, ṣé kàn máa kúrò ní? Èmi ò sọ rí o. Sorry. Mi ò rẹ̀ mi ìdẹ́gbìn ìwà interested. Torí tí mo ti ń build for a very long time years. 17 years no be ṣeré-ṣeré. It's not a joke.
Wow. Yeah.
Mo ti fojú winá. Ah, alájà wa ní pé ṣáwọn jẹ̀bi. Ah, alájà jẹ̀bi o. Ẹ jẹ̀bi.
Mhm.
Nǹkan tó bá ti lọ gbọ́dọ̀ ti lọ ni. Kò tún yẹ kẹ́ mú padà wá sí present yín mọ́ nítorí ẹ fẹ́ máa lọ síwájú ni, ẹ fẹ́ dèrò ẹ̀yìn. Á wá di pé olúwa ẹ̀ lékun méjì, ó padà ní méjèèjì. Ni mo ṣe tó bá ṣe sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn, ara já mi jẹ. Ah, ó ní má jẹ́ ń dúró sí comment section, jẹ́ ń tẹ̀ sójú ẹ̀. Ah, a máa tẹ̀ sójú ẹ̀ ni o.
Wow.
Because ibi tá a bá ta ti ń ṣeré yìí ni òótọ́ ọ̀rọ̀ ti máa ń jáde.
Bẹ́ẹ̀ni. Yeah.
Òun làǹtí yẹn sọ lẹ́ẹ̀kan ní tó dáa fẹ́yàn kan, èèwọ̀ ẹlòmíì ni. But particularly lórí ọ̀rọ̀ táwọn sọ yẹn, ẹ̀yin lẹ jẹ̀bi. Tẹ́mi ò ti bímọ tán ni? Ṣó tẹnu mi bọ́ ni? Mo mọ nǹkan tí mo ṣe.
Ló kàn mí, ó ti lọ. Bygone is bygone. Let's face now.
And the future.
Because ìgbéyàwó lọ títí ni. Ìgbéyàwó ń ṣe tó máa lọ, tó máa bọ́ta, tó máa lọ, má kà á fún ẹ. Nígbà tó wá ti wá jẹ́ kí past tense ẹ kó bà present ẹ jẹ́, ṣé tó bá tún ní míì náà, ṣó tún sọ bẹ́ẹ̀ náà fún un náà ni? Àbí mi make sense?
Yeah, mo gbádùn gbádùn yẹn.
You're making sense.
Ah, ọgbọ́n, làákàyè, understanding, respect, communication lèèyàn máa fi ń tògbéyàwó.
Exactly.
Tí o ò bá ní wọn, ọmọ padà lọlé kọ́ lọ kó lọ tún kọ́ ni o. If you jump in, you jump out. So you think twice before you go in. It's for life, journey of life lọ̀rọ̀ tá à ń sọ yìí. So you can't do it. You discuss your ex with your new relationship. That is very wrong. Extra wrong.
Very, very.
You can't do it. And before you can say you can explain, you're not gonna explain deep, deep. Just ẹ mọ bí kéèyàn ré nǹkan lórí, kéèyàn ré ré ré. Nǹkan tó kàn ṣẹlẹ̀ jọ nìyẹn jàre. Wọ́n bá tẹ̀ lọ́nà wọ́n bá kú máa lọ́nà. That's all. Àsọ̀rọ̀jù wa ó máa ń kó bá wa ń gbà mí. Àsọ̀rọ̀jù obìnrin ó máa ń kó bá wa ń gbà mí. Wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní mo mẹ́ni tó sọ bóyá àlàjá nítorí ìgbà pé mo kò jáwọ̀ ni. Ó fẹ́ kí ọkùnrin máa ṣe nǹkan fún wọn ní gbogbo ìgbà. Méjì ló pín sí. Ọkùnrin tó bá ní, tó bá tún wá ń gbà, ó ń waná sórí ara ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Èyí tí ò bá ní rárá tó o dẹ̀ rí tán, ṣe fún un. Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ó ń ṣẹlẹ̀ sí boyfriend, ó ń ṣẹlẹ̀ sí girlfriend, ó ń ṣẹlẹ̀ sí ìyàwó ilé, ó ń ṣẹlẹ̀ sí divorce, ó ń ṣẹlẹ̀. In fact, ẹni tó ti tẹ́ di divorce, tọmọdé wà láàrin yín, tó dẹ̀ mọ̀ pé kò ní lótìtọ́, látàrí pọ́mọ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, tó o bá ní jùlọ, ṣe fún un. Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ṣé network ti sá lọ?
No, ah.
I'm going.
Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ̀ yẹn pé ọ̀rọ̀ tẹ́ ń sọ lágbára gan ni a gbọ́dọ̀ dákẹ́ ká gbà.
Yeah. You are hitting the point.
Ṣe fún, ṣe fún. Nítorí ìfẹ́ mi sọ pé ó pín síbi méjì.
Bẹ́ẹ̀.
Ìwọ tó o bá ní, má wulẹ̀ gbà. Ọkọ lolórí ilé, ọkùnrin lọ́lọ́run fi ṣe kíǹgì gbogbo obìnrin. Kò bá jẹ́ tọ́rọ́, kò bá jẹ́ kọ́bọ̀, mú fún. Kódà kó má ká nǹkan tó fẹ́ fi sí ọbẹ̀, á mọ̀ pé òun lòun ṣe máa fi. Kò sówó tóbìnrin kó dọ́jà tó tó wàá ra nǹkan ọbẹ̀. Ẹ fún wa 1 million á pé òtó ni. Nítorí pé àṣẹ Ọlọ́run ni, a kò fẹ́ kí 50p yín kó darapọ̀ mọ́nú owó yẹn ni.
Bẹ́ẹ̀.
So èyí tó ń sọ lẹ́ẹ̀kan yẹn, èèyàn á máa tọrọ àṣàrà kúrò tó bá jẹ́ pé ó ní nìkan ló fi jẹ̀bi yín. Bọ̀ tó bá jẹ́ pé kò ní, ẹ̀ ń ṣe fún wàláì àlùbáríkà wà ńbẹ̀. Ọlá fàyàkàyà ayé gan fúnra rẹ̀ á bí léèrè. Kéèyàn má sọ̀rọ̀, kí obìnrin má sọ̀rọ̀, tó dẹ̀ mọ̀ pé o ní, tó dẹ̀ fi ń ṣe jàǹbá fún mi, tó dẹ̀ ń ni mí lára, tí mo dẹ̀ mọ̀ pé o ní, tí mo wá ń fi inú ìrora yẹn tí mo fi ń kó sílẹ̀ fún ẹ. Ntọ́lọ̀ máa gbà lọ́wọ́ ẹ̀ á lé 98, bọ̀ kò ní lè sọ.
Bẹ́ẹ̀, because tí ọkùnrin náà bá mọ irú iṣẹ́ tí Àtọ́kẹ́ ń ṣe, ibi tó pẹ̀lú lágùn yẹn tó fi owó ibi tó yẹn ti ń jáde, kó tó ná gan àrò lẹ́mẹ̀wàá kó tó ná àrò lẹ́mẹ̀wàá bí.
Yeah,
Bẹ́ẹ̀ni.
Because me, I was opportune.
Ìtorí ẹ̀ ó pé gba o.
I was opportune to see irú iṣẹ́ tí Àtọ́kẹ́ ń ṣe fún èmi gan lára pé wá iṣẹ́ fẹ́yàn kan nǹkan kan ṣoṣo. So èèyàn máa send owó yẹn sọ kò tẹ́ àkókò nílẹ̀ àti ẹ̀ ti lánàá.
But Inú case eléyìí, wọn ò ríra wọn.
Èyí tó tẹ̀ kọ́kọ́ pàdé
Wọ́n ríra wọn.
Wọn ò ríra wọn sójú.
Òun wà Naija, òun ń ṣi wà níbi tó ti ń ṣiṣẹ́.
Èyí tó tiẹ̀ kọ́kọ́.
But they have known each other before she traveled.
Èyí first one là ń sọ, first one èyí tó kọ́ mọ́ra wọn láti Naija.
Ẹ the first one, ó ló mọra wọn ní, but kò sí kọ́díà kínní níbẹ̀ nígbà táwọn mọra.
Gbàtọ́ wá travel.
Ìgbà
Ìgbà tó travel tán, náà
Láàrin
tí òun náà wà Nàìjíríà, wọn ò
ẹ̀ṣẹ̀ wá lọ̀rọ̀ fífẹ́ wá
ẹ wo bí
ní any close relationship.
wọ̀.
icon.
Yes, ma'am.
Ọlọ́run má jẹ́ àṣàṣedànù ní tèmi lè ṣàṣedànù.
Of course.
Ẹ má jẹ́ àpàrọ̀ ibi tọ́rọ̀ gbé dé ìyá sòtọ́ rẹ̀.
Òótọ́ yẹ.
Ọlọ́run má jẹ́ olúwa rẹ̀ ó ṣàṣedànù ní iléeṣẹ́ ayé láyé àṣokòtò mo máa tábàṣà.
Exactly. Kì í ṣe pé wọ́n kì í ṣe wọ́n mọra wọn tẹ́lẹ̀, but kò sọ̀rọ̀ fífẹ́ ń bẹ̀. Then after tó ń travel, wọ́n ti mọra wọn, but wọ́n sí ṣèbó sọ ní kò sí ọ̀rọ̀ fẹ́, wọ́n mọra wọn pé wọ́n jọ ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé, but kò sọ̀rọ̀ fífẹ́.
Ṣé fẹ́
After tó travel tán lọ̀rọ̀ fífẹ́ wà wọ̀, ìwọ́dẹ̀ ń fowó ránṣẹ́ sí.
ṣé nítorí pé
Kò sókọ míì tí Yorùbá ń pè ju àṣedànù lọ.
ṣé nítorí pé ó jẹ́ ṣé nítorí pé ṣé pé torí ó jẹ́ obìnrin ni, àbí bákan náà ló ṣe rí fọkùnrin náà?
Ọlọ́run má jẹ́ àpọnmi sínú ajáde apẹ̀rẹ̀.
But
Bákan náà ló ṣe rí fọkùnrin.
Bó ṣe gbọ́dọ̀ rí fọkùnrin.
Sọkùnrin náà tó bá okay.
can I say
Bẹ́ẹ̀ ni, but I'm still saying it.
Bẹ́ẹ̀ ni.
I wish pé
Distant relationship, tí ò bá ti sí wípé that person ó lè wá kó wá bá, bóyá wọ́n jọ ń ríra wọn, wọ́n ń lọ, wọ́n jọ ń ríra wọn, wọ́n ń lọ, ẹni tó wà níbí lè lọ síbí, ẹni tó wà lọ́nà lè wá bí.
Ẹ̀mọ̀ kan tí yé sọ bẹ́ẹ̀ sí ni pé sister mi kan yẹ kọ́ wa but then because she's driving, maybe tó bá ṣe tán she will join us. She had that kind of experience. Ọkọ wọn ló wà in America and I think he was doing sending money. But ìgbà míì ọkùnrin náà kọ́ ló bad, gbogbo ọkùnrin náà dẹ̀ kọ́ ló bad. Nǹkan tí mo try àti sọ nìyẹn pé bẹ́ẹ̀ bí bẹ́ẹ̀ láti bí ọ̀rọ̀ ṣe sọ pé láti mọ ẹni tó ń bá deal again, láti mọ ẹni tó ń bá deal, because sister, at the end of the day, ọ̀bọ̀n yẹn ní náà send owó ìmí ìtọ́jú business ṣe business. At the end of the day, they are
Ṣé mọ̀ pé tí ẹ má bínú, tí sister kìíní tẹ̀ ń sọ is different. Wọ́n ti mọ́ra wọn way back ní school, but wọ́n fẹ́ra wọn, but bọ̀bọ́ yẹn trust ẹ̀ láti lẹ̀.
òun náà ó ní ṣe bí ọ̀fẹ́ra wọn.
They are friends, they are close friends then.
Iṣẹ́
You understand?
bẹ́ẹ̀ tó yé mi náà.
Huh.
Ọ̀hún náà ṣe pọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ orí online náà, ọ̀rọ̀ ìfẹ́ tó dẹ̀ lead sí.
But mostly ó léwu fóbìnrin ju ọkùnrin lọ.
Ó ní wọ ah fún mi because ó yé mi náà, but then jẹ́ orí ọkùnrin will always be man, kò sí ètò fóbìnrin tó pọ̀ kò
Mostly.
Icon.
sí màá.
Icon, ọ̀rọ̀ yẹn dàbí àwọn tó ń keep relationship. I this really mo really like to speak to all these men or boys or divorcee tẹ wà ní overseas, tẹ náà fẹ́yàwó ní Nàìjíríà, tẹ́ ẹ̀ rí rí, ẹ wá gbéra lọ́sàn-án kan òru kan, ẹ lẹ fẹ́ lọ dáná. That is the first day you are seeing the lady. Tẹ bá wá rí, tẹ bá wá dáná tán, ẹ wá mú wá síbi bíbá tẹ́ ń gbé. They misbehave.
that is,
Thank you, ma. Thank you so much, ma.
Out of 100%, you can only find two tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run.
can I say something?
Thank you, ma. Àwọn tó níbẹ̀rù Ọlọ́run wà o, but ó rí ẹ̀.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó dàbí ọ̀rọ̀ yẹn ni. Òun náà ni mò ń sọ, kì í ṣe gbogbo wọn.
Ó rí ẹ̀.
Orí ẹ̀, they misbehave. Ìgbà yẹn lẹ máa gbọ́, ẹ ti pẹ̀lẹ́pàá sí mi o, ah, ó ti ká ọmọ mi lọ, ah, torí pé fẹ́ gbowó ṣáà ah, torí pé kìnnìkan, because you don't study.
Àgbà yẹn ló máa ní à obìnrin ni o, obìnrin ni o, obìnrin ni o, obìnrin ni o, but they won't, wọn ní wò pé okay, níbo ni kinní yẹn ti wọ́ wá.
Talking on the phone. Ó lágbára gan. Ó lágbára. Ẹni tá a jọ wà nítòsí ara wa gan, àmọ́ wa ara wa èé o.
Exactly.
And àwọn ọkùnrin ló máa sábà ṣe kinní yẹn jù. Àní kẹ́ má love. At least ẹ lọ lé bí ẹ̀mẹwàá or ẹ̀mẹ 20 before you can propose to them.
Okay, can I say something?
Yeah.
All right.
Yeah.
Ẹ má bínú jàre ọ̀hún.
Okay.
Then
Listen, the issue. Please pardon me. I want to take your permission to use English because I
okay, yeah, please.
All right, it's all right.
Yeah, please.
was going through the comment section and I think that are not okay with that are not conversant with the Yoruba language.
Àǹtí Margaret.
So now the issue with okay, before I speak on the topic of today is that I feel She is purely in love with that man, not knowing that the man in question is a gold digger.
No problem.
She was, well, I'm
Is it love? Uncle, can I ask you a question?
It's lost.
coming now. Farabale now, Farabale, Farabale.
Ah,
She was the one who truly loved the man, but the man was taking the advantage of somebody that is abroad. I see. I settled some issue. That was on 13th of November 2020. There is this particular lady. She's advanced already. She's 30, 41 years of age. And there was this guy she knew when she was here in Nigeria, just similar to Atoke's issue. So one thing led to another. They met themselves back on Facebook and started talking. So, men in Nigeria, I don't know how they, I would say some men, pardon me to use that word, I would say some men here in Nigeria, I'm also in Nigeria, that I don't know how they behave. They feel that women abroad or ladies also here feel that men abroad are their ATM machine. And that is a fundamental problem that we need to deal with first.
ìṣẹ́ ni. Ìṣẹ́ ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
And because of that, that was the issue with the Atoke. The guy saw her as his ATM machine, where he can slot in his ATM card and withdraw any amount of money he wants. All those demand that why would a man, a full-fledged man, call a lady the first time, tell her that you have this financial issue, and she will give you whole lot of 50,000 naira from her pocket, and you have the guts, the audacity, the temerity to call her the next day to demand for money? Are you okay? No, it baffles me a lot to hear such issues. It baffles me a lot. The way it irritates me, it irritates me as if I step on a dog shit. Honestly. Yes, because a man, a responsible man, see, even the Quran and the Bible, we both of us, they said that any man that cannot take care of the family is just worthless.
What?
Then a man will now turn back to demand for a woman to take care of his financial responsibility. Oh God, that is a gold digging now. That is gold digging.
Ọmọ láìda, ọmọ láìda ni.
There's no love. There's no love in it. And she, because she was emotional connected to this man because she had pure love in her own heart for the man. She was not sensible enough to notice that this man that always demand from me and also show me photo of her father being sick on a sick bed.
Gbogbo wa la gbàgbé gíláàsì wa.
How can a man, listen, how can a man with his right senses just put a call through to a lady and tell her, my father is sick? Oh. A full-fledged man. No,
You're right.
Oh dear.
I call you.
You're right. I can
You are a man now. Can you do that?
never, never.
Later.
You can't do that. You can't do that. In fact, to me, it is too barbaric to hear that a man picked his phone like this, to pick your phone and place a call to a woman that you need a financial help.
Mommy, please, let
And he did it the first time, and most lady, because they just wanted that passion, somebody that can call them, keep them busy.
That's not love.
That's why they most of the time
Uncle, your network is failing. No,
No, we can hear you.
they sold their
your network is not.
my own my network.
I can hear you. No, it was all right. It's okay.
It was even your own that you said them, mommy.
I think it's your own.
So
No network in one break in it.
okay, so now what I'm trying to say is that my general advice to our ladies overseas, our men overseas, please, I am begging you.
Go break. No, go break. Okay, go break, man.
I am begging you. I am really, really begging you, our ladies overseas and our men overseas. Listen, When you have a relationship here in Nigeria, and the happiest moment of the partner's life is when he or she is demanding for help, and when you have offered the help, call off that relationship.
Ọmọ pariwo báyìí ní ṣe
Period. Please, everybody that, even in the comment section, I hope you people are hearing me. When you are in a relationship, you are abroad, and the only happiest moment of the lady's time or the happiest moment of the man's is when he or she is asking for a help, and when you have offered the help, call it off.
You ask for money.
There is no love in it.
bàbá tó bá
They are just using you. Save your money, invest, save your money, invest your money. Then when you are coming back, when the person now sees that you have invested the money and become, see, even parents here in Nigeria, they siphon their children. Parents, I mean parents. I have a boy that his father siphoned him of the money that was meant. Talk about 50 million naira.
bàbá
He said he's using to build four deck for him.
Malik.
How much is four deck being used to build? How much is four deck here? If you want to build it here in Nigeria now, you buy the materials yourself. You buy the cement, the rod. It is not up to 30 million. I'm telling you.
You're right.
And so a father took a whole lot of 50 million naira. I'm talking about commercial house, not a, you know, if it is private house, you use expensive material, you know, that one is different. But here, commercial house is not up to 30 million naira. But a father has the heart of collecting 50 million naira from the child. And the child only came back to see the building at the DPC level.
Which one? Which one? All right.
Wow.
Can you enjoy that?
Wow, that's bad.
Tell daddy.
That is barbaric.
Or close.
To me, it is barbaric. So I am just advising everybody generally, please, please,
Tell daddy not the moon
Where does it work?
to money.
because if you people succeed, we will be happy that yes, you went out there. Because I have too many people out there. Even me, I'm not having the hunger of traveling out of Nigeria. No matter what happens, now here we go die. Now here we the bonus. Now here we go die. We will succeed here. We will grow here. We develop here. That is my own. That yes, that is everybody has what he believe in. You understand?
Mm-hmm. Yes, sir.
Yes, because what am I going out to do? Whereas I have here in Nigeria, what somebody that will be making 500,000 naira abroad will also finish that, more especially in UK. You also finish that 500,000 naira before the month ends. But here in Nigeria, you make 500,000 naira, you are a big boy.
Of course.
Highest you spend from that 500,000 naira, if you're careful enough, it's only 100,000 naira, leaving yourself with 400,000 naira. So why am I leaving Nigeria for another country for? For what?
You're right, sir.
Then my general all of you that are over there, please save your money, manage the way you can, make sure you save and invest.
You're very right, sir.
Mm.
It profits to invest. Then leave the see before you left for that place, those people have not died. Even if you stop giving them, they will never also die. They are just trying to put you down, put you down, so that when you grow old, you will not have any single thing you can hold on to enjoy your old age.
Mm. Wow.
So save for your old age now.
Wow.
What is it?
True talk.
Save for your old age now. Leave them. They don't go die. Those people, they go and sell papa and survive.
Mm.
Why you save the money to make all of them in general good? Because when you make the money, save it very well, invest it very, very well, and come back to Nigeria. All of them that is asking you 1,000, 2,000, and they are still calling you stingy woman, stingy man, will still survive.
Mm.
And there will still be the people to castigate you. So why are you spending that money just little bit by bit like that?
Thank you, sir. Wow.
Gather that money by yourself, save it, invest it. Then you develop it. When you come back, you come back as a big boy or as a big woman. Then when they ask you for 100 million, you will be proud that your investment in Abuja can give you that 100 million.
I'm loving this discussion.
Or when they ask you for 200 million, you will be proud that your business in Lagos can give you that 200 million, and you will still be fine.
Huh?
But to spend that little 1 million you have now, bit by bit, it will finish, and they will still call you a bad person. You can never be 100% good to people.
Mm. Mm. Wow.
By possible.
Wow. This is real talk.
This is very talk.
I have my niece graduated from Uniben. I so much love that girl because one thing she did I love so much. She knew where she can come from. Me, I carry Kimbom on this my hair. I carry block on this my hair when I was in the university. I suffered. My father died in 1997. That was long time ago, 24 years now. And if you they look for suffering, come see, look my face. Now be the suffering way the way that they talk for. But God did not allow it to define me. I have to stand my ground, and I teach every single person that comes around me how to save and invest. Because the thing you save today is what is going to take you to your old age.
You know,
That's
You understand it now? So if you think that those clothes that people are buying is what is making you happy, you are fooling yourself, on the comment section or auntie on the comment section or the ones that are looking for me, looking at me, because that clothes will still go out of the market and you'll be looking at, see, I saw it more
Go You need to banking. Or you need to supermarket. You need to always go before you
200,000 naira. Ah, so this clothes is out of the market. But that 200 naira, use it and invest in something, and you will see in 10 years' time, you will be proud of yourself.
Wow.
Yes. Okay, coming to where we are today, discussing my ex, I think it's not okay.
Hard talk.
Why would you discuss about your past? All things are passed away, and all things are become new to them that believed. If that person has the mind to let go of you, let go of him or her, period. You cannot bring an old wine like that. This now you bring an old wine and put it in a new cup. It will break it. Why would you want to? Why would you want to suffocate your already existing relationship for the relationship that didn't give you joy? Because if that relationship was meant for you, it wouldn't have died in your hand. So whatever wants to leave you, let it go. Don't talk about it. Because talking about it
Wọ́n lè lọ ní kí ló ṣe ń tẹ̀ sáré àti
will make them to feel that they are so much important to you.
ló ní
They are not important to you. If they were important to you, they would have stayed to show their importance.
Oh yeah.
Yes, sir.
So because they have left, they are irrelevant. They are nonsensical. So let them go. Don't talk about it.
Wow.
nonsense people.
Appreciate what you have now.
Èyí tó gbé ìwé
Hmm.
You understand?
pẹ̀lú ìlú báyìí.
Appreciate it. Embrace the relationship you have now. Then, if there is anything that present relationship is not doing well, then sit on a round table, talk about it. That is why the Bible said that you are partners. Partners sit on a round table to discuss about the way forward of a business. So it is in a relationship.
True.
So if you want to succeed in your business, you have to call all the partners in that business and in that business framework. Call them in a meeting, sit them down, bring out issues, let them go through it, and everybody will sell in his or her own idea. If I have something that is hurting me, you are doing to me, I don't like, I will bring it out and we'll discuss it on a right table, and that we will be done with it. If you have anything that is itching you, you don't like in the business, you will bring it out. If I have any explanation to that, I give it. If I don't have, I will apologize for doing that ignorantly.
Wọ́n balẹ̀ sílé.
Because you may think that your current relationship, that he or she knows what she is doing.
Báwo
She is doing it because that is how her heart is made up. But when you tell her, oh, honey, this thing now, the way you used to keep it, I don't usually like it. Don't just use the word. If it were to be my ex, she will remove it from this place. Who are you? Are you living in the past or in the present? You should live in the present.
Yes.
Forget about the old things. If not, you go back to your 20 years of age, or to your 10 years of age, or to your 15 years of age. Why are you going forward to 30, to 31, 32, 33? You should have been going to 30, 29, 28, 27. You understand me? That is what exactly it means.
It's true. Wow.
All right? So now, what the other thing I think I need to talk about now is most of the times talking about ex in a new relationship demeans the already existing relationship.
nípa ló pọ̀ Mhm.
It demeans it. That simply means that
Ta ló ń pè?
you were not ready at all to leave that old relationship.
And I think such a person might be seen as somebody that is just foraging, searching for something that he doesn't know whether it exists or not. Going back to your past, that means you are just foraging, you are just searching, you are just looking around. You see, you touch this one, this apple good oh. Yeah, you get come here, you throw them, you pick another one, you chop them. You know good, you throw them. That is what it. Sorry, don't mind me. That's where I sometimes, okay?
No problem.
So you threw it away to pick another one. That means you are not ready to be responsible for yourself. Going back to the past means that one is not ready, one is not responsible for his or herself.
Sure.
Instead of going back to that relationship, calling the name of the other person, you just be diplomatic, be romantic.
Yes, sir.
Okay, you are not doing this right, and the ex was doing it right. Then that is when you should be a teacher, because you were meant to be what? A teacher in a relationship, because all of you came from different background, right? All of you, both of you came from different background, and you should not tell me that both of you should behave the same way. No. Relationship, let me say it the way in my own phenomena, what I understood by the word relationship, it simply means give me what you have that is good, then I will sell to you what I have that is good, so that we can learn in common sense, because you can never stop learning in relationship. You will never. You keep on learning. Even when you people are celebrating your silver jubilee, golden jubilee, and whatever jubilee you are celebrating, you are still learning. Right? You are still learning. Because this word relationship is a complex word, yet very, very simple in its phenomenon. Very complex, but simple if you really understand it. The understanding there is that you should know that iconical way of life in his relationship will never be the same formula that you will use in your own mommy omoto, oh, what is the name? I don't mind you.
I'm not too bad.
Omoto bad.
Ọmọ tó bá dẹ̀.
I'm not too bad.
We never be the same formula because each mathematical function have its different mathematical formula. Take relationship as mathematics. So you cannot use the formula. Let me use the common mathematics with everybody here knew. We cannot use the formula for quadratic equation to solve a simple arithmetic function. It is not possible. You will solve it from here to tomorrow, it will not work. So trying to say, since Omoto Bades is being so romantic in his relationship, her relationship, let me now apply it to Iconic own so that it will know. Because some men are logical. Some men doesn't like to see tears in a lady's eye. And whenever you cry to them, we do know what they will do? Simple something, they will ignore you and walk away. You can't do anything about it. And some men, when you are emotional, they will try to calm down. That is their main moment to say, ah, maybe I've hurt this lady. Then some men need you to confront them, tell them, honey, this thing you do, you know that is not your way. Where did you learn this one? Guy, forget that thing. And some men will like you to approach them through jokes. Guy, forget that thing now. Ah, you, I beg, maybe we'll discuss about this thing next time. He already have already known that, yes, that's something we need to do. In fact, we don't need to discuss. Guy, forget. I'm sorry. Forget it now. Person, no, they pull your leg again. The case is settled. If that kind of person, if you bring that issue back to him again, if you see the way he will flare up, eh? You gonna say, hey, you don't enter market now, go buy chicken pox. So learn your own person, your own way. Don't use another person's own way to learn your own person, because that person is your own personal person. So learn him as a personal person. Just like your sister is a medical student, and you chose to be a lawyer as a student, to read law as a student. Not be the same mama born now, not be the same papa produces sperm. So why would your sister go for medicine and you go for law?
That's because everybody has what makes him or her to be who he or she is. So let it. All right. So bringing your ex back to your relationship, number one, listen, that is what I said, and I mean it.
Yes, bro.
You are showing the world that you are irresponsible.
Yes.
That is number one. And number two, you are showing the world that you don't have the personality of yourself. You borrow from other people's attitude and way of behavior. Number three, you are now teaching us that you are typically a moron, that you don't have a foundation where you base whatever you do. You cannot form anything by yourself. You do what you see from others. You are a copycat. You are a pirate in a relationship.
Wow.
You understand? So I think with these three words, yeah, I
Yeah. You've been able to convince our Thank you very much, sir.
Well done, sir. That makes a lot of sense.
That's a
Yeah, thank you so much, sir.
Thank you so much, sir. We really appreciate.
Thank you so much.
Thank you, sir.
Welcome.
You break all the tables here.
So if I blew all the building away.
Hmm.
Thank you
Yeah.
Yeah.
very much. Up to tomorrow for you.
I mean,
You really you finish the topic, you finish everything.
Yeah.
So I don't even know
that is it. I don't even know what to say
No,
everything.
anymore.
you still have you are a motivational speaker.
Yeah.
You still have more to say, to talk about.
Thank you, sir.
I mean, I wasn't here.
That
Hello, everyone. I wasn't here when Sister Toket spoke, but from what Omotoba Badestan saw, I kind of like understand where she's coming from. But they pick what exactly she meant. So the same thing goes to something that happened to my immediate brother. Most of his girlfriends, they're like Saudi Arabia and Norway and Konkobe. And I'm always wondering, why don't you look for someone that's closer to you? Why is he always àwọn tó bá wà ní all these places? Báwo ló ṣe mọ̀ wọ́n? How do you guys connect? Do you even know each other? Tẹ mama promise ara yín ní marriage. Does that make sense? So in that aspect, wọ́n máa ní àwọn nípa àwọn máa meet, àwọn máa meet nílé, àwọn jọ máa lọ máa ṣe àwọn máa lọ ṣe introduction. Like, you don't know these people. Ẹ ṣẹ̀ jọ ń get to know ara yín ni. So ìkan tó wá ṣẹlẹ̀ of recent, which is òun àti ẹni tó pè ní girlfriend ẹ̀, wọ́n tẹ̀ ti wà serious. They were so serious that ìyẹn ó dìdí lọ sílé when she finished her contract in Saudi Arabia. So bó ṣe wá ṣe tán, ó wá lọ sí ilé, ó lọ meet mọ́mísí mi. Ah, mo rò pé, ah, ṣé ó ti serious tó bẹ́ẹ̀ yẹn ni? So later on, ìyẹn wá bá mi pé àìkọ́kọ́ ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì o. I was like, wọ́n á ní pé, ah, mo ní ṣé ẹ sure pé ẹ̀yin méjèèjì mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ṣá? Wọ́n máa, there's always money issue in between them as well. Wọ́n rò pé, does this even make sense? Mo ní okay, ètò jẹ́ obìnrin tó wà ní Saudi Arabia, mo wá, òun wá pè mí, ó bá mi sọ̀rọ̀, ó fẹjọ́ àbúrò mi yẹn sùn. So mo wá ní pé, mo ní èmi ò ní parọ́ fún ẹ o, ìwọ ló mọ nǹkan tó ń fojú wì níbi tó wà yẹn. And he's a guy, he can always sort himself out. Má sọ pé torí pé òun wá ọkọ kó lọ máa fi owó ẹ̀ kó lọ máa fi tàkàlà àbí kó lọ máa fi ṣe nǹkan tí ò ṣe. Mo ní this person is my brother, my blood brother. Tó bá ń fún lówó kò sí, I mean, but I would not advise you to be doing that.
Yes.
Ní mi ò ní advice kó máa ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Later on, ìjà ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ìyẹn wọ́n message mi pé, ah, kémi sọ fábúrò mi o, kó fún òun lówó òun padà o, òun kò sí, kò wá sílé, ó lóun máa wá kọ̀sí yẹn. Àbúrò mi yẹn wà ní Senegal, kò sí àwọn náà, wọn ò tí ì ríra wọn, wọ́n mọra wọn láti ilé bọ̀, wọn ò kí ń sọ̀rọ̀. Gbà tí yẹn dé Saudi Arabia, tí àbúrò mi yẹn náà dé Senegal, náà ṣe bẹ̀rẹ̀ sí ní máa tán ṣe bẹ̀rẹ̀ sọ pé àwọn ń date ara wọn. So bó ṣe wá dé, bí yẹn ṣe wá padà délé, òun ti wà serious ní obìnrin, ó ti yóò fẹ́, ó ti wà sẹ́ pé, ah, òun ti rọ́kọ, òun ti ṣe kinní kan igbá kan mọ́ pé, ah, ọmọ obìnrin tó oṣù òpó fẹ́ fẹ́ ọgẹ́ yìí ṣá. Later on ṣá, kí ṣá máa fọ̀rọ̀ gùn, nǹkan tó máa ṣẹlẹ̀ at the end of the whole thing ni pé girl yẹn, ẹlòmíì ló padà lọ bá ṣe introduction. That was the reason tí mo ṣe sọ fún yín pé don't you ever sọ pé òun ní distant relationship.
Wow.
You just don't know. Mo lábúrò mi lẹni tí kan yìí ṣẹlẹ̀ sí omi ò dẹ̀ lè ever, mo lóbìnrin lèmi náà, mi ò dẹ̀ lè ever advice ẹ you should rely, because ọkùnrin lọkùnrin máa máa jẹ́.
Yeah. Yeah.
You just have to keep it open.
Ọkùnrin lọkùnrin máa máa jẹ́.
Don't rely on it.
You just have to keep it open because you don't know.
Then,
Owó ẹ̀, má jẹ́ kó bọ́ sọ́wọ́ ẹ̀.
Not spending all your resources.
Owó tiẹ̀ náà. Don't send because ìwọ ló ń ṣiṣẹ́, òun ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́ níbi tó wà yẹn, but ọkùnrin will always come to you with lot of things.
No, stupidity. Of course.
Ẹ tí ìbára yín débì kan, ẹ ti fẹ́ máa fi owó sàárín ara yín, ẹ ti ń promise ara yín heaven and earth. Ṣó tó ń sìn, you're not together anymore. Wọ́n ti padà lọ fẹ́ lòmíì, òun náà dẹ̀ ní ó ti move on. Òun gan tá à ń sọ yìí, ó move on gan kí ìwọ gan tó move on. So as I just asked, so when Sister Toke tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, I wasn't there, but fún nǹkan tí lady ọmọ tó bá dẹ̀ tó sọ, I was like, okay, this is exactly what's happening. And most of because advice máa fún most of àwọn tó bá wà ní anywhere Arab countries, they should always be careful of what and who they rely on. Ara wọn nìkan ni wọ́n lè trust nígbà níbi tán wà yẹn. Àwọn nìkan náà lè trust ara wọn because àwọn náà mọnú ara wọn. Ọkùnrin máa wá, òun ṣiṣẹ́, òun get owó. Owó tó bá compare owó Saudi Arabia to Nigeria, I'm sure it's the highest value. So definitely you have to know what you're doing. Instead of that, save your money.
You are using your body, your own whole body.
When you get to Nigeria, Exactly. When you get back to your country, you can go and invest.
It's Arab. Láti ṣiṣẹ́, then you giving it to someone to spend.
Gbé ọ̀rọ̀ ọkùnrin kúrò lọ́kàn right now.
Pẹ̀lẹ́ báyìí.
When you're there, ẹ gbé ọ̀rọ̀ ọkùnrin kúrò, àfi tó bá yẹ pé ẹni tó bá ti marry kó tó di pé ó kúrò ló kù. Aha. Lẹ́yìn tí ó bá ṣe yẹn o, I'm sorry, that's my own advice to everything.
Wow. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan, ẹ ṣé gan ma. We just thank God we can hear this, and I'm sure that we are all learning. We are all learning, and they learn from each other. We just thank you. Ẹ ṣé gan ma.
Thank you, my beautiful sister.
You're welcome.
Ẹ ṣé ma.
You're welcome, Mami Vicky.
Bye.
All right.
Can I say something? When please want to come.
Yes, ma'am.
Ẹ káalẹ́ o.
So, okay.
Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ mà.
Baba Pupa, ẹ káalẹ́ o.
So when Bliss wants to come up.
Mummy tí
Daddy, Daddy Ho, when please want to come.
Style yín alẹ́ yìí.
Daddy Ho,
Style yín lálẹ́ yóò make sense gan.
Kí lẹ sọ?
Natural beauty. Ọmọdé ara ó dẹjọ́. Natural beauty.
I'm blushing.
Màmá ò fẹ́ gbà.
Mo lẹ sí àwọn wo ni màmá? Ẹ lọ bẹ ṣe ẹ jù mí lọ bẹ ṣe wà yẹn.
Màmá
Ẹ wá sọ
Níbo ọjọ́ òun dáyé? Kò possible.
Well, Pastor Jim, are you there? Are you back?
Arúgbó lórí Instagram.
Request from Pastor Jim, are you back?
Let me please make a request.
Níbo?
Okay, you're back. Oh, mo ti pè é lẹ́ẹ̀kan, Pastor Jim, mo pè é lẹ́ẹ̀kan.
Ẹ jù mí lọ ṣe wà yẹn.
Hey, see babes. What is this?
Thank you.
Ẹlòmíì ló gbé wọlé o, ẹjọ́. Kò wọ́n ṣe ní ìnáwó ẹ̀mí.
Ẹ lè wọlé òun náà ni ẹlẹ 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 gbóná.
No, mistake, uncle.
Wẹ́mi please ni.
Are you sure? Or Miss Nigeria. Or Miss. Hello.
Omi Peri Peri.
Ah, ẹ wo GN, oh my God.
Tọ́ ẹ jẹ́ ká sọ sí nǹkan tó wà nílẹ̀ yìí. Discussing my ex in my new relationship.
Adéọlá.
Ẹ jẹ́ ọkọ̀ admire sister yìí.
Sometimes
A ní ẹ dúró sẹ́ẹ̀kì.
Mr. Ọlá.
Ilé ìwé ẹ̀dúró ní ìwà.
Pẹpẹrúrò wọn ò lè gbọ́, àkàrà tún sépo wọn ò lè gbọ́, àkàrà tún epo wọn ò lè gbọ́.
mo wà pẹ̀lú yín.
Tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ òyìnbó wọn báyẹn, àwọn bàbá àkàrà tún epo ó yà ń gbọ́ yín.
Ayọ̀ ní kẹsàn-án yìí. Speaker sir. Ilé wa inú sí.
Ọlọ́run ṣọ́ wa lọ́wọ́ ẹni tá àṣọ tó ń ṣọ́ wa. So, discussing my ex in my new relationship, sometimes if we don't careful, our past might ruin our present easily. For instance, I met a lady, we were dating, and maybe in our past relationship, the man was so bad and all that. And she has already made up her mind that this relationship I'm going into, I'm going to show that guy. Mi ò lè máa jìyà nǹkan tí mi mọ nǹkan pa ẹ̀ o.
Bẹ́ẹ̀.
Yes, it happens.
Wọ́n wá forí yín pàgbọ́n.
It happens a lot. That I will be calling you, Shemi Lori, you're welcome. I will be calling you, you won't even pick my call. When you call once, maybe, well, what happened? Hello, why you not pick up? Please, please, I'm busy. I'm this. It happens to me. It happens to me. The lady might be on this program tonight. I don't know. She might be there. Her ex was like, that guy don't even have time. She'll be the one calling morning, afternoon, night, all the time. Calling and calling, hello, how are you as a work? You know, people in diaspora and someone that's in Nigeria, call and put all the strength on that relationship. But still, the guy was just someone that was not even serious at all. He has not even one penny has not even come to this lady from that guy.
Wow.
So when this lady, when we met each other, and for real, she knows that this is the real person. I will tell you the real, I will tell you the truth. If you don't want to hear my truth, you go to the next shop and buy the lies there. So this is me. Ẹni tó wà ní abroad pẹ̀lú ẹni tó wà ní Nàìjíríà.
We are
Talent tó yẹ kó fún yàn ní more attention. Who really need more attention?
Question.
Who really need more attention?
Ẹni tó wà ní
Is it someone that's in Nigeria? You should be the one calling someone that's in abroad. But I'll be telling you a story. I'm busy. I'm at work. I'm this. I'll call you back. Please wait. I'm sorry. I couldn't call you back last night. I'm the one calling Nigeria. And she's not giving me an excuse. Hey, I'm sorry. Let me charge my phone. I'll call you back now. Let me charge my phone. I'll call you back till next tomorrow. And I will still be the one to send message. Hello, now, oh God, what is happening here? I was busy that time. Let me on my gen. Everything is dark. Everything, excuse. I will just look at myself. And, okay, wow. I'm the only one in this relationship now. You are not there because you have someone there. And you are cool with it. You want to put me now like extra tire in case it's kasala burst at the other side. So this one, you know, you will use me. Then everything will be okay. You'll be cool with that. While I'm here, I don't have anybody. I focus on you alone. You focus on us there. You know, I focus on you. You focus on us. Sure you get?
Yes, sir.
Now, thinking that your past relationship, we want to bring it to the present. And this is how everything got scattered. Everything turned upside down. And I always use one mind, one heart with anybody that I meet ever. I wish one, but if you use two mind with me, God will surely give you to me. Say, take. Any, no matter secret you have, God will show me. I will know it. Either is it that maybe I call, someone pick the call and say, who do you want to talk to? I'm sorry, sir. Then I will play along immediately. I'll play along. Oh, I'm sorry. I need to talk to so-so person. She's busy now. She's sleeping. She's sleeping here. And you can call back later, maybe when she wake up. I will also see. I will just play along. Because what happens to you in the past, you are bringing it in, and you are dealing with the wrong person, wrong person entirely. You deserve it. It will also affect you. You are dealing with, you know, different person. Yorùbá ní tá bá dijú kéèyàn burúkú kọjá, ènìyàn dáadáa náà máa kọjá ànímọ̀ ń gbà yẹn. That's what happens most of the time.
Bẹ́ẹ̀ni o.
So discussing, there are some things you need to discuss about your past relationship. That's something you don't need to go there at all. And don't compare. And this is what most ladies do. They compare you guys together. They compare, let me compare this guy.
Because na the same thing now.
Kí lẹ́ni ní tẹ́ni yẹn ò ní. Kí ni ẹni ń ṣe tẹ́ni yẹn ò ṣe. You know, you start compare. If the moment you start comparing us together, you lost the game. That mommy do one program the other time that assumption, assume, the same as assumption you bring it. Say maybe this one can do the same thing the other. That's why I didn't call you is because it's my past experience was bad about me. So that's why I'm. Kí ló kàn tèmi pẹ̀lú yẹn, mi ti gbàgbé tọ̀dọ̀ tèmi, wọ́n ti kó sí basket kan. I left it at a bus stop there. So I'm here now. This is me, this is you. If you really want this thing to work, let's talk it off and let's work on it. And it's going to work. This is present. The mistake you made in the past, you are here, you are here with me now. The only thing you can do, you need to just correct yourself. I know my past relationship, I fucked up. My past relationship, the other guy fucked up. So now I want to correct myself. I know the mistake that I made there. Maybe there's some things that I do that make that guy behave that way, do that way, and we got dump, we dump ourselves. I don't want to make the same mistake here now. So I need to correct myself. I need to focus on this one. I want to make this one work. It's what you put your mind. Don't put your mind there. You are here with me now. We are here together. Put your mind here. Focus here. Let's work on this one.
Let's think of this and it's going to move forward. Everybody deserves a better life. Everyone on this either man or woman, we deserve a better relationship, a good relationship. The relationship we find ourselves where we have peace of mind and the rest of mind. Not that you be no shodi, I'll be calling you now. My mind will tell me that you are in K2 already. No. Yoruba proverb said, ẹni tá a bá ti ń bá rìn ká má fura sí. Tá a bá ti ń fura sí, ká yẹra ká kúkú filẹ̀. Because if I find myself in a relationship, I should be sleeping in a house. If anybody call me, we see, where's your woman? I can even tell immediately without even calling. Ó yẹ kó lè wà ní Lawanson. And if I call, you been Lawanson. We build a trust from the beginning because I forget about my past. Because if I still hold on to my past, kò ní work now. I will see all women like the same thing because as for me, there's no love in my dictionary. You know, for you to love somebody, you love somebody so much, and they abuse that love. You'll be thinking that the same thing. The other lady, innocent, I will think that the same lady, this other lady will do the same thing at the past. It's wrong. I don't even go there.
Wow.
Different women with different character, different women with different behaviors. And the way the woman character, you can't judge woman character. It starts little by little, morning, afternoon, night. You have three times in a day. That's how women behave. You study women very well. And if you want to address any issue, as in a way, you find yourself in a relationship, you want to address, if you know that your partner is someone that he has a hot temper out, he does not take anything cool, he always shout, and you know that he always shout. But when it's something, you just step down. Because it's not that you don't know what you're doing. It's not that you're stupid, but you just want that relationship to work.
Wow. Wow.
But I will get back to you. I will get back to you when you are cool. If you are still shouting, you are very angry, I will just quiet. I won't say anything. If I find myself in a relationship now, I will tell you, please, sweetheart, when I'm talking, you keep quiet. When I'm done talking, you can talk. When you are talking, I will never interrupt. This is how we understand ourselves. This is how, because the way, when I'm talking, continue picking the main thing from what I'm saying. And when you start saying your own, then I will go back to what you said. And you remember when you are talking now, you say so so thing. This is what happened. This is how we can make everything settle. It's not that you'll be holding on to your present, sorry, to your past. And I don't, okay, it's like, let me put it this way. The Yoruba people do say, ẹni tó fẹ́ opó, you will never satisfy someone that the husband died and get married to that woman. You will never satisfy that woman. Ask how. Because if you do anyhow, if you handle this woman very well on the bed, say, oh, she will remember her husband, the dead husband. Sir, Àkànní mi ò ń ṣe mí báyìí. If you didn't do it well, say, ah, mo jẹ́ ìyá Àkànní ọ̀gọ̀, á ti gbò mí jìgìjìgì, á ti múnú mi dùn. How would you satisfy the woman that the husband died? You can't satisfy that woman.
Then.
Because she will always compare you with the dead husband.
Wow.
It's a Yoruba proverb. So let's not compare or thinking of the past.
Wow. Yes, sir.
Just learn from your past experience and make the present one work well.
Thank you, sir.
The mistake you made in the past, don't go back to it. Things that you need to work on yourself. If your husband say, I want to work on you, if I met you, we start dating each other, I will find some error in you, something that's, it's not that error. I can just, let me just put it that way. We can find some error that I need to correct. And there's a way I correct it.
Okay.
I won't correct it in a bad manner. I say, no, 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 why, what are you doing? You don't do this. No. Say, come on, this one, you shouldn't do this one. This is how you do it. And I will see help you, assist you. Next time, that one, you've already corrected that one. You won't make mistake there again.
Yes, sir. Thank you, sir. Thank you, sir.
So that's my contribution tonight.
Merci beaucoup. I really appreciate your contribution. Thank you, sir. We think let's bring someone in. I'm sure we are all learning.
All right.
We are all learning.
Àti mọ́mí tó ń wò nísàlẹ̀ yìí, ẹ jẹ́ kó náà sọ nǹkan kan. Ó fẹ́ bú èébú lálẹ́ yìí.
Gbogbo èèyàn ní mọ́mí, gbogbo èèyàn ní mọ́mí lọ́dọ̀ yín.
And learning from the then bring. So, Sister Wemi, ẹ̀kọ́ yẹn lẹ́nu ọkọ sí, I'm sorry. Ẹ̀kọ́ yẹn mo ń múra lọ́wọ́ ní ẹ̀ẹ́dẹ̀ fẹ́ jẹ́ ẹ̀ náà ní fẹ́ jẹ́ tó tọ́.
Ẹ wo, ẹ má tiẹ̀ sọ̀rọ̀, inú tiẹ̀ ń bí mi, mo rẹ́kẹ́ yín ni.
Topic yìí wọ̀ mí lára ni mo kàn fẹ́ share experience mi. Tí wàá pé mo fẹ́ share experience, n ní wọlé sí life mi.
Lọ́wọ́ lẹ́ẹ̀kan àbí
Ẹ má dá lóhùn wọlé bò.
ẹ̀ka táyọ̀ ọ̀nà ẹ má bínú, mo múra báyìí.
Tó tán bẹ́ẹ̀
Mo ṣe báyìí bá ní wọ́n fi padà mo nípa ẹ̀ ti dán mo wáyé wáyé wáyé. Sorry.
Time ti lọ.
Yeah, ẹ ṣì di church, yeah, ẹ sọ̀rọ̀ Pastor Jimoh máa gbé wọn lẹ́sìn.
First of all, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà.
Well done.
Ẹ káalẹ́ mà.
Ṣé ẹ rí topic tẹ́ mú wá yìí? Ṣé ẹ rí lè tàtó kẹsàn yẹn, òun kéré sínú nǹkan tí ó ṣẹlẹ̀ sí mi.
Wow. Wàlá.
Ṣé yé yín? Tí wọ́n bá ní obìnrin ó ń sáré ṣiṣẹ́, mo ní luck iṣẹ́, mo ṣiṣẹ́. Ṣé ẹ rí, mo ń ṣiṣẹ́ nígbà yẹn ní bar kan, wọ́n fún mi ní €700 every day. Due to pé ẹni tí mo bá ń bẹ òyìnbó tó lòun fẹ́ fẹ́ mi ni, ó mú mi lọ bẹ̀ ni. Ó ń ya àwọn tí mo bá ń bìbà lẹ́nu pé àwọn táwọn ti wà nílùú fún 5 years, àwọn ò rí irú iṣẹ́ yẹn ṣe. Èmi wọ́n ń send irú owó yẹn, ẹni tèmi sọ pé mi fẹ́ fẹ́, tèmi rí láìlé pé mi fẹ́ fẹ́. Òótọ́ à ń fẹ́ra kí n tó kí n sá sọ pé atọ́pá fẹ́ fẹ́ ra, but àti ìbára sùn torí mo jẹ́ èèyàn kan tó lágídí. Sorry, mo jẹ́ èèyàn kan tó lágídí.
Pastor Jimoh, mo ti pè yín.
So ìgbà tí wá débí báyìí, ó wá pè mí, ó wá bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́ mi gan wá fọ̀ fún un. Nígbà tí ó wá tó stage kan, bóyá fóònù ẹ ló sọnù, mi ò rí pè mọ́. Meanwhile, èmi ò mọ̀ yí pé obìnrin ti lóyún fún ni. Ilẹ̀ tí ó bá mi rà, àṣé ilé onílẹ̀ ni wọ́n snap débi pé tán bá tún lọ, wọ́n á lọ bribe ẹni tó ní ẹni tó ń ṣe site yẹn, àwọn tó ń kọ́lé yẹn, wọ́n á lọ bribe wọn ní owó.
Pastor Jimoh Kassim
Mo ti ń pè wọ́n big, sorry.
Wọn sí bí.
Ẹ ok, wọ́n ẹ̀ṣẹ̀ lọ ni. Ok, sorry, ẹ má bínú, Sister Wemi. Ẹ jẹ́ mo
Wọ́n á lọ bribe àwọn tó ń ṣiṣẹ́ ní site yẹn pé àwọn fẹ́ ṣe fídíò, àwọn fẹ́ fi gbé mi ní mágà. Wọ́n ṣiṣẹ́ yẹn débi pé wọ́n kọ́lé yẹn. Mo wá ọjọ́ kan mo tẹ̀ wá jókòó pé family mi kan kò tẹ̀ wọ́n pé mò ń ṣiṣẹ́ sí Ìbàdàn. Jọ ìwọ ẹ̀ lágbájá báyìí, ó pẹ̀lú nǹkan tí mo fi dá foundation sílẹ̀ tí mo fi ní bọ̀dá kan, bọ̀dá mi kan ní mọ́níjà, àjọ ń ṣe tíátà ní mọ́níjà mi yẹn. Mo ní ẹ̀tẹ̀ ìjọba mi lọ sọ́dọ̀ lágbájá bá wá fún ní nọ́mbà. Nígbà tó dé Ìbàdàn, ọ̀tọ̀ ni ẹ̀kọ́ tí wọ́n bá. Wọ́n lọ sọ pé mágà ni o, òun kàn rí mi pé mo ti lọ òkè, pé mo dẹ̀ lawọ́, torí ẹ̀ ló fi ń sọ, ló fi ń mọ́ kó ọ̀rọ̀ dídùn sí mi lọ́kàn tí mo fi ń send owó. Owó tí màá kọ́kọ́ send sí láyé mi tí màá kọ́kọ́ send sí Nàìjíríà is 2.2 million. Òyìnbó yẹn ó encourage mi, ó mú mi jókòó báyìí, ó mú bá mi keep owó ni. Ó gbowó yẹn lọ́wọ́ mi báwo ló bá mi send ẹ̀, torí mi tí ní document tí mo lè fi send owó. Ó gbowó yẹn lọ́wọ́ mi báyìí tó bá mi send ẹ̀ 2.2. Wọ́n náà fẹ́ ralẹ̀ ìpè éka ni, pé éka ni, pé màá lè yọ lé mbẹ̀. Àṣé gbogbo nǹkan tó fi hàn mí, àfi ayé lásán ni. Mo wá jókòó, mo wá jókòó, mo wá fẹ̀yìntì, bóyá kí n mọ́ sunkún ni. Mo pe nọ́mbà yẹn, nọ́mbà yẹn ò lọ. Ó wá jẹ́ ẹni tí mo mọ̀, mo wá pe ìyá tó bí mi lọ́mọ. Tí n bá sọ fún ìyá mi, wọn ò ní tètè kọbi ara sí, wọn máa rò bóyá torí gbogbo nǹkan mọ́ fi ń ṣàwàdà. Mo wá pe ẹ̀gbọ́n mi ọkùnrin. Ẹ̀gbọ́n mi wá bú mi pé àwọn wà ń bẹ̀. Mo ní owó lẹ̀ ń béèrè lọ́wọ́ mi, ẹ̀ tí ẹ̀ béèrè pé ilẹ̀ kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, lẹ́gbẹ̀ẹ́ yín tí mo lè rà. Ẹ bá mi sọ̀rọ̀ lẹ̀ rí, àfi kí n mú wá, kí n mówó wá. Mo nídìí nìyẹn tí ò jẹ́ kí n fi lọ̀ yín. Ó tún wá tún ṣẹlẹ̀ sí family mi, mo tún fún wọn lówó kó tún bá mi ralẹ̀ ilẹ̀. Ọjọ́ tán náà fẹ́ lọ ralẹ̀, wọ́n ní o lè já wọn lọ́nà. Receipt tẹ́ fi lọ gbowó báǹkì tó lè fi pàdé yín lọ́nà, ẹ jọ̀ọ́, ẹ ṣé mo lè rí? Wọ́n bá láwọn tú báàgì wọn, bá tún rí receipt. The same bọ̀bọ̀ yìí, lẹ́yìn ìgbà tí a ka tán tó ṣe gbogbo ẹ̀, ó bẹ̀ mí, ó ń bá mi sọ̀rọ̀. Ó jókòó, mo wá tiẹ̀ lọ, mo wá lọ open ẹ̀ ní Facebook, kò mọ̀. Mo wá tó ń pè toró mọ̀ yìí pé mo block ní Facebook. Mo wá lọ open ẹ̀, mo wá tó gbé, ó ní my everything, òun àyàwó àtọmọ. Mo wá shock. So ó tiẹ̀ ti fóbìnrin mi lóyún, tèmi dẹ̀ ṣe ń dúró de kó máa lọ lé, máa lọ ṣe wedding pẹ̀lú ẹ̀. Ó pẹ̀lú nǹkan tí mo sọ pé mi ì fẹ́ Nàìjíríà àti kíní kan relationship torí pé kí ni kò pé mi.
Ok, nígbà tí èèyàn bá ṣe, ọkùnrin bá ṣe irú ìyẹn fún mi, mo wá tún move on pé ọkùnrin tó tún wà ń bí báyìí náà tá a tún jọ ń ṣe kí ni. So mo wá tún jókòó pé ọkùnrin tá a tún jọ wà nínú ìlú yìí, tá a tún lè jọ plan ara wa, òun náà tún wá fún mi ní business. Ó ní ẹni tó bá ń ralẹ̀, àṣé òun kò fún ẹ ò tí ì ralẹ̀. Tá a tún jọ wà nínú ìlú tá a wà yìí ni o, ó tún bá mi, ó lòun fẹ́ assist mi fóun láwọn tó tún ṣe kinní.
Okay, ma.
Ọpẹ́lọpẹ́ mọ́níjà nígbà tí mo ṣe Open Foundation, mọ́níjà yẹn ló jẹ́ ṣe jẹ́ kí n ní nǹkan gidi téèyàn ní ló ṣe bá mi mójútó nǹkan ní Nàìjíríà. Mo ní lọ́jọ́ tí n bá lọ lé tó kàn ṣe pé màá kàn tiẹ̀ wá ilé kan, wọ́n bá mi wo, wọ́n dẹ̀ ṣe bẹ̀bẹ̀ lójú mi báyìí. Màá kàn pé àwọn jawaz àbí kí wọ́n ti máa ń pè wọ́n, wọ́n máa bẹ̀rẹ̀ ilé yẹn láàrin bóyá 6 months mo fẹ́ lọ lò lé, wọ́n máa parí ẹ̀. Tí n bá tó bá wà máa ní mo fẹ́ parí mi láàrin 6 months, wọ́n máa parí àwọn jawaz àbí kí wọ́n pè é. So kí ni mo fẹ́ fààyàn ń bẹ̀ ni pé èyí tájọ wà ń bí báyìí, ó jókòó bí ilé ìjọ jókòó adẹjọ́ ń pe Nàìjíríà. Àṣé ilé tóun sọ pé òun kọ́, àṣé kìí ṣe òun tó tẹ̀ fún wa ní òun kò tiẹ̀ tí ì ralẹ̀, kò tí ì kó pépà gangan débi pé ní obìnrin ló ń fowó pè Nàìjíríà. Ṣé yín bẹ́ẹ̀? Èmi dẹ̀ ní mọ́tò tó trust yẹn.
Yeah.
Ok, nígbà tí èèyàn wá ní pé kí n move on báyẹn o, ṣé wọ́n ní kí n move on ni? Kí n move on pẹ̀lú life. Mo tún wá move on, mo tún wá trust ọkùnrin. Mo wá jókòó tó ọkùnrin pé mo fẹ́ fẹ́. Mo ń fẹ́ ọkùnrin nínú ìlú tí mo wà yìí, tó ti ní obìnrin kan sínú ìlú náà, tó dẹ̀ tún níyàwó tó lọ́mọ, tèmi ò dẹ̀ mọ̀.
Mm.
Tá a dẹ̀ jọ ń fẹ́ra wa. Ṣé tí n bá wá rí ọkùnrin míì, tí n bá wá treat ẹ̀, question tí mo fẹ́ bèrè ní o, tí n bá wá treat ẹ̀ bad, tèmi náà bá wá fún ẹni yẹn ní attention dáadáa, ṣé mo jẹ̀bi?
Mm. No.
Ìbéèrè kan tí mo fẹ́ bèrè nìyẹn o.
No.
Ṣé tí n bá wá ní pé mi ò trust ọkùnrin, torí bí mo ṣe wà yìí, mo ti joró bí mo ṣe wà yìí, n trust anybody.
Mm. Mm. Mm.
Mi ò wá tó fi àwọn èèyàn tó wá advice mi pé kí n move on, mo tún wá move on.
Your home, yeah.
It's better I bẹ́ẹ̀ sọ yẹn, I yẹn ti wà okay, greeting ti tó.
Hi hi ni. Hi hi ni.
But ẹlòmíì á tún fẹ́ máa sọ̀rọ̀ ara ẹ̀, á tún fẹ́ máa fi lọ.
Ah,
So that's just it.
yeah.
Ojú màlẹ́ ni.
And too much, too much, too much closeness sometimes. You may think your partner is cool with it. He may not be cool with it. You understand?
Yeah, there are some partner that they are jealous of that.
He may not be cool with it. So yeah.
Okay, thank you. Thank you very much.
It's not because I'm married now. Trust me. Ṣé mo date kí n tó marry ni?
Thank you very much.
Ṣé mo kàn rí lọ́jọ́ kan tí mo kàn marry ẹ̀ ni?
Àbí?
No now. Gbogbo ẹ̀ ni mo sọ fún when we were about to marry. Ìgbà tí mo ti rí pé ó ti ń da serious kìíní, ọ̀gbẹ́ni wá ń bí kọ́ báyìí ló ṣẹlẹ̀, èmi àti ẹ̀ ò já à ní problem, mi ní problem pẹ̀lú ẹ̀. Ìgbà táwọn sister ẹ̀ ti ń ṣe ẹni àwọn tí wọ́n pé no, mo ò lè marry tán káwọn family ẹ̀ máa ṣe báyìí. Look, I gotta go. That's it.
And another thing is that if you still have your ex as a friend that you greet each other, let your guy know that is your ex,
So
Is
that you have dated each other,
of course.
is it
period.
Tó bá ti ń di wípé kò mọ̀ yẹn, it's like cheating.
But if you do not let them know and later see the conversation or something,
It's like style style cheating nìyẹn náà tí ò bá ti mọ̀. Style style cheating nìyẹn.
so it's better you should let your guy to know.
Èyí tó bá ti mọ̀ pé your partner is not cool with it, just let that person go. Just let go.
That is just it.
Him or her.
That is just it.
Kí ló ṣe network yín o?
And so, yeah, and go round, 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 round.
Naija, àwọn Naija people, ẹ̀ tí tó sùn.
All right. Thank you, Mr. Diola Kazim.
Thanks for coming, Mr.
All right, sir.
Thank you, sir.
Diola.
Thank you very much.
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
A ti try bẹ́yẹn o.
I think we can have one more. If you're there, if you want to contribute, we can have one more person before we bring back
Àti try o.
Ah, ẹ má mà sọ bẹ́ẹ̀ yẹn.
Omoemi.
Anyway, ẹ jẹ́ kí n gbẹ́nu mi jẹ torí gbà yẹn náà máa tún sọ pé èmi tún sọ pé kẹ mind àwọn tẹ máa gbé wọlé sí kí a máa gbá ẹnu mi sílẹ̀.
Omoemi. Anyone that wants to contribute, just send a request before we bring in our guest.
Ah, Kórèdé máa send request sí yín sìn. Kórèdé fẹ́ wá látàárọ̀ ẹ̀ gbé wá.
Before we bring our guest.
Ó ní I'm leaving.
Mo kúkú lè ní kò pick it.
Ah, I'm here.
I even try.
Oh, you've not called me.
Are you still there? I'm calling you, you didn't pick it.
Isn't that real?
Yes, Adeyemi Tony, that's what I'm talking. That was what I said.
Oh, Mr. Andy, I hope we finish today.
That was what I said. Not everything. Just tell him
I hope.
Not everything. No, not at all.
or her some of it. Not everything. Because téèyàn bá ní kéèyàn sọ gbogbo ẹ̀, ilé máa dàrú. So just say small. Àwọn èyí tó lè yán lórí.
Even some people will use it against you.
Yeah, exactly.
Yeah, yeah.
Exactly. Just some of it, you know.
As time goes on, they will use it. They will be finding faults in you in order to use that past against you.
To talk.
So it's better just to let go.
To talk.
Let your past remain behind you.
Even some friends, tó jẹ́ normal friends, gan female friends, there are some things they shouldn't know. Because
Yeah, not everything.
mọ̀mísí mi máa ń sọ kíní kan, máa sọ pé tó bá lọ́rẹ̀ẹ́ mi ni kó má lọ́rẹ̀ẹ́ bọ̀, máa fààyè ìjà lẹ̀. Àyè
Hmm?
Yeah.
ìjà, ẹ̀hẹ́n. Máa fààyè ìjà lẹ̀.
I think really Mr. Tony Adeyemi, I was trying to bring you in. Share, Abi, or maybe you are busy. Korede, yes, time. I'm bringing again. Korede wants, he's still there.
With Korede,
I saw his request.
Korede is not here.
Okay.
He's here, oh, he's here. Korede is here. Korede, you never sleep.
Exactly.
Go and sleep now.
Ó yẹ kó win award.
What the video is?
Ó yẹ kó gba award.
Korede, go and sleep now. In fact, ẹ̀rí sí ó ń rò báyìí o. Èmi ò tí ì rí o.
Korede, you see your network is now
Ó yẹ
Your network is
okay.
kó gba award lérí relationship.
bad. You don't have light. Eh? Korede, on your gen.
No lie.
Korede fẹ́ sọ̀rọ̀ by force. Ah, òun náà fẹ́ sọ̀rọ̀ ex yẹ.
Ó ṣe everything.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ex.
Ìyá network ẹ̀
Ó fẹ́ sọ̀rọ̀ ex yẹ.
Let me try again. Korede, I'm trying again. Let's see if you can come in.
Ẹ wo nǹkan tẹ̀ ń ṣe fún mi yìí, ọkọ mi máa bínú o.
One more.
Eh? He said I should go and sleep.
Evolution.
Ẹ jẹ́ ń sleep.
Hey, Korede.
ó ga jù
Wọ́n dé o.
Hello?
Ah, inú irun Mother's Day ni. Mother's Day here.
ó ga,
Gègé.
Mm-hmm.
ó ga.
Mr. Korede, what do you have for us today?
Sorry for keeping you. We've been trying to bring you in there. Your stuff was going on.
You know, sometimes when you call me, sometimes when I get the to accept it, sometimes it request it will just disappear.
Oh yeah. Request. Oh, maybe it's
Oh,
And sometimes I have to open my camera, see the request, and when I open it, it will not disappear.
Yeah.
oh.
okay. Yeah. So what can you?
Maybe it's network.
Yeah. It's okay.
I don't say
Let's see. Let's see.
What do you have for us with the topic? Discussing your ex in your new relationship, is it good or bad?
It depends on that person. Sometimes it's good, sometimes it's bad.
Good.
Okay, Corey.
How now? Expatiate now.
So you want to talk more?
Ah.
Is that how you gotta say?
I would say that because sorry, sometimes it's not good to go back to somebody. Sometimes it's not good to date somebody to be in a relationship with another person and go in a relationship with your ex.
Okay, you're right, Corey.
Because you don't know that sometimes your ex might know that your ex, you don't know if your ex might have been in a relationship with someone else. Like for example, you don't know if your ex might know your friend, say, oh, this person I'm dating is not a good person. This person is not this person that if you are dating, don't that I've dated before. This person that, oh, she's not trustworthy, she's not a nice person to me.
Okay, Corey, you're right.
I didn't get that.
Thank you.
I didn't get that.
Thank you. Thank you. Thank you. Thank you. We want to bring in our guest now before it's too late so that he can.
Thank you so much.
We actually want.
Ẹ wò tí network guest wa ò bá ti ṣe ẹja máa lọ.
Guest ẹ wò ó.
Okay.
Network guest wa ò bá ti ṣe ẹja lọ o.
Kí guest ló yẹ kó kọ́kọ́ wọlé. Ìgbà táwọn èèyàn ti pọ̀ yẹn.
It's all right. It's all right.
Everybody ti fẹ́ lọ tán sí.
Yeah, it's okay. It's all right.
Stop doing that.
This still here. Is she here? Are you calling her now? Mr. Iconic.
Yeah, I'm calling her there.
What is doing?
I mean,
Oh.
come on, Emmy, come up, come up.
Are you guys seeing what I'm seeing?
No, ma.
Okay.
No, we talk later.
What are you seeing? What are you sawing?
Okay. Oh.
We will talk later.
You know, it's an extension.
Yeah, I know.
Maybe like
Mr. Iconic o.
Extension. So how many have called you?
Ọ̀gá.
You can't pick. I understand. I know
I think, but ilẹ̀ ti ṣú Naija náà, ó yẹ kán lè ní time.
might be where because of where you are. So let's just call it a day. We call it a day, and thank you everyone,
We've tried o. Thank you everyone for contributing.
everyone, everyone.
Thank you guys for the patience.
Time to talk.
Ẹ má bínú pé mo tètè wọlé o.
Thank you.
E get as e be.
Well done. Thank you. See you soon. Watch out for me for the next
Yeah, see you when we see you. Yes.
We see you soon. So soon.
Soon. We see you when we see you.
problem. Are you the sorry? Oh, I don't know. I've been trying to call you in.
Mr. Yomex ńkọ́? Eh, mo ti miss wọn. Where is he?
You can bring me on Tuesday.
Oh, okay.
I'll call him. Prophet Adeyemi Tony has been crying.
Okay.
Sorry about that.
Ẹ káalẹ́ o. Greetings to
Yeah, listen.
Ẹ káalẹ́ o.
everyone in the house. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà.
Yes.
Ẹ káalẹ́ sà o.
Àlàáfíà Ọlọ́run kó máa gbé wa bá wa gbé o.
Yeah, I mean,
Amen.
Bẹ́ẹ̀ lọ́dọ̀ mi bí ẹ̀ mò ń gbọ́ tẹ́ ń sọ pé thanks everyone, good night, kìíní kan mo kàn tó rí pé notification.
àtàrí àgbọ́dọ̀ ṣe gbé láì jẹ́ pé
Ẹ yẹ kí n má take time mi mọ̀ nǹkan táwọn èèyàn ti sọ síwájú, so kí n má take time jẹ́ nǹkan lọ sí topic yẹn lọ straight. So if there is question, then I can be able to answer.
Thank you.
If there is no question, then we'll just leave it like that.
Okay, sir.
Okay.
And thank you for the chance given to me that I should express my own opinion on this topic.
Thanks, sir, for
You're welcome.
Discussing my ex in my new relationship. This topic is like a two-headed sword. Ọ̀nà méjì ló pín sí. Lọ́nà kan, báwo ni o, bí mo ṣe sọ pé ó pín sọ́nà méjì. Ṣé mọ̀ pé ńgbà míì, ìyàwó ilé tẹ̀yìn ọ̀fẹ́ ńgbà míì, ó lè jẹ́ pé ọ̀rẹ́ tíyàn ti mọ̀ tipẹ́ tó dẹ̀ ti mọ ex, tó ti mọ èèyàn tíyàn fẹ́ kó di pé èèyàn ń court pẹ̀lú ex yẹn. It may be your ultimate friend, your gist partner, your gisting, asking you about your relationship, ẹ máa ń sọ̀rọ̀, but ẹ sọ̀rọ̀ débi pé ah, mo dẹ̀ like ẹ pé ká máa fẹ́ra wa o. Ṣé ẹ mọ̀? So along the line, ó ti sọ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láìwọ àti ex ẹ fún pé ah, get me like bó ṣe máa ń behave, tó bá wá lè mi ó tún gẹ́ yìí dẹ̀ tí kò kí ń fẹ́ ṣe aṣọ, kò máa kò fẹ́ bá mi fọṣọ, kò ń fẹ́ bá mi dáná, ọ̀ kóun náà ti máa rojọ́ yàn sí ọ̀dọ̀ àwọn friends yẹ. So along the line, ó wá lọ sí stage kan tó yẹ pé gbà tí wà tí ex yẹn máa break up, ẹ̀yin méjì wá ṣe wá ń show feelings to each other. So definitely that girl has already knows about ah ah, style wo lè tún ṣe lálẹ́ yìí báyìí, ó mà ga o.
Tó bá jọra àwọn people bẹ́ẹ̀, ẹ̀mí mẹ́, tó bá jọra àwọn people mẹ́mí kí
Ẹ̀yin tí wàá funfun bí ẹ̀yin funfun bí òyìnbó, ah, ojú yìí.
We can hear you. We can hear you.
We can hear you.
Continue.
We are hearing you.
Ṣé kí wàhálà wà o?
láti jọra àwọn people ó jọ pé ó.
Ẹ continue.
Ẹ má dẹ́rù bà mí jọ. So nǹkan tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣe mọ̀ pé along the line tí ẹni tẹ́ ti sọ di ọ̀rẹ́ yẹn tó bá padà lọ di ẹnìkan tẹ́ lọ fall in love fún, ṣe mọ̀ pé ẹ ti share past, most of your past with that person, because both of you did not even expect that you going to be together. Ah, ojú yìí bà mí lẹ́rù.
This one is for this one is for the back room.
Ẹ díjú kẹ́ sọ̀rọ̀.
Ẹ máa sọ̀rọ̀ yìí náà.
Gègé.
This one is for the back room.
Ẹ̀hẹ́n, ẹ lògò.
I say Sister Vicky ṣe fine rẹ̀ yìí. Ẹ ti yẹ.
Mr. Adeola sọ pé à ń distract wọn pé
Àbí náà,
ká yẹ kí wọ́n concentrate. Okay, sorry. Ó yẹ kí n gbé kúrò.
eléyìí fún back room nílé yẹn jọ.
Farm auto bàbá.
Èmi ti gbé kúrò. Kí ni tí yín fi yàtọ̀ sí tiwa báyìí? Gojú yín gan jọ ojú wa.
Farm auto.
Oh my God.
Àwọn ọ̀dà
Wọ́n wà
Okay, so bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, so ìgbà míì ó máa ń happen in that way.
àbúrò àwọn náà.
Àti bí kẹ́ stop ẹ̀.
Ó máa
Sorry.
ẹ jọ nà mọ́ mi wá, ẹ ó ti tó.
Táwọn ẹ̀jẹ̀ báwo ni
àti stop ẹ̀, àti stop ẹ̀.
A ti stop ẹ̀.
màá yọ mọ́ mi wá ń sìn. Àwọn yọ mọ́ mi wá.
Ah! Why tẹ̀yọwọ́? Ẹyẹ mi náà dẹ̀.
Kò bá fẹ́ yẹ kí n gbé ọkàn wọlé ní, bá fẹ́ yẹ kí n gbé Ẹ méjì ń distract.
Oh, Okay.
Okay, so along the line, ìgbà míì èèyàn máa ń fi ọ̀rẹ́ ṣe ìyàwó, ṣe mọ̀.
Ẹ
Check out your hand. Yeah.
Ẹni tẹ́ ti wà very close fún, tẹ́ jẹ́ this partner, ẹ kò jẹ́ very good friend, and you are sharing things in common. So at the end of the day, that's it.
Exactly what happened to me, Mr. Iconic.
Oh wow.
Exactly what happened to me. Exactly.
Wow.
Yeah.
Wow.
I was friends with my husband for like 16 years. Like we've been friends for a long time. Even when I was dating my ex, he was just my friend.
Wọ́n mọ̀ mo ń gbé yín wọlé.
Nǹkan tó bá ti ní any ẹmọ sadness and all that pẹ̀lú yẹn máa pè é, òun máa wá, ó máa wá bá mi ṣeré, a máa sọ̀rọ̀, a máa jí tó máa yẹ kí n rẹ́rìn-ín. We were not dating then.
Even to the extent sef, you can even tell him your family problem, what you are going through in your family sometimes, because of the ultimacy bẹ́ẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ ṣe close it to.
Wọ́n mọ̀ wọlé.
Àti sọ̀rọ̀ family.
No, I'm just saying that sometimes it happen. Aṣáà ti rẹ́ni tó marry rí, tó wà nílé ọkọ, tó dẹ̀ ní ọkùnrin bí ọ̀rẹ́, tí along the line, nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ilé ọkọ ẹ̀ tínú ẹ̀ ò dùn, á pe ọ̀rẹ́ ọkùnrin yẹn, á gist ẹ̀, láì mọ̀ pé àwọn méjì ń padà wá, wọ́n ń padà bọ̀ wá bí ọkọ àti ìyàwó.
Wow.
Ṣé understand?
Wow.
But generally, if it did not come that way, tí ọ̀nà yóò bá lọ sí ọ̀nà bẹ́ẹ̀ yẹn pé ah, ẹ ní ọkùnrin bíi àbí mi ò lóbìnrin bíi ọ̀rẹ́ tí mo take as a gist partner. There are some things you don't share with somebody you want to marry. There are some past you don't share it.
Yes.
It remain with you
Yeah.
and your creator. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? A ní àwọn èèyàn kan tó dàbí irú èmi yìí. Àwa máa ó ní ọmọ ọ̀nà míì tájọ́ kan a máa fi ń tẹnu mọ́ ọ̀rọ̀. A dẹ̀ ní àwọn obìnrin míì tó yẹ pé tí wọ́n ń ṣe tẹnu mọ́ ọ̀rọ̀ nìkan, wọ́n máa ń nag pẹ̀lú ẹ̀ ni wọ́n fẹ́, wọ́n lè dá lé yẹn rú tó bá ti rántí past ẹ̀. Torí ẹni tí tó bá ti ṣe ọ̀tọ́ bá rẹ̀ tó rìn ní sàkání ẹ̀, ó ti lọ bá sùn nìyẹn.
Ọmọ back yẹn, past yẹn.
Yeah. So past yẹn náà máa fi máa destroy inú relationship yẹn. Anything tó bá ṣe, ó máa rántí ẹ̀ ní past yẹn. So there is some past you don't share with your current boyfriend, somebody you think you want to get married to. There's some past you don't have to share with that kind of person.
Yeah.
Tó bá get láti mọ̀ fún ara ẹ̀ along the line, that's a different scenario entirely.
Yes.
So tó bá bí yín ní time yẹn, the best thing for you is just to be open out. Just tell the person, hey, which one be ah ẹ dé nìyẹn o, okay, I will speak English. They like say no hear Yoruba, ẹ ṣe mà. Also, so what I'm trying to say is that there's some parts you don't share with your friends, your close friends, even your parents.
I'm gonna say something about that later when you're done.
Okay.
Yeah.
And some parts that you cannot share with your parents, you cannot share with your friends, you cannot share with your sisters. It's only within you and your creator.
Within you. Yeah.
Because whenever you do that, Sherry alára ẹran nìyàn, we are people that we can change at any given time. I always say something. The first person to trust in your life is yourself.
It's yourself. Even yourself, you don't trust yourself sometimes.
And when I say yourself, yeah, you don't trust yourself, but at the same time, you won't want to do something that will hurt you.
Yes.
Of course.
But that word called stupid, that word, that's Love, is very stupid. It's very clever, very intelligent. It can push you to the world you don't know when you say something you don't want to say.
Yeah.
So the best thing you can do is to find a way to submit your talkative. Ẹni tó ń sọ̀rọ̀ bíi pé ó ń sọ̀rọ̀ bí ẹyẹ tí ò ní stop. That means your emotion. Because by me, good emotion can make you carried away to say something you don't want to say. Somebody can give you a look like my sister now, our mommy when you are in love with somebody and the person shows you love, the person is open-minded, and all what he has sent to you, you can accommodate his past, but can he accommodate yours?
Hmm.
You can say for me, so kote, kote, come here, I don't care what he has done in the past, but don't do it again. Now we are married. I'm with you. I don't want to see anything like that to happen. Okay, you accept it. But if you say your whole, can he stand in that do and don't?
Hmm.
So that is where the problem comes. That is why I said the first person to trust And the best person to count on is you yourself.
Mm.
So if you can be able to hold it to yourself, definitely, you do you know that even your if you do you know that even you yourself, your past, sometimes when you are alone, may give you tears in your eyes. You feel pain.
Oh, a lot, a lot.
Say, why did I go through this?
Yeah. Wọ́n máa wò pé kí ni mo ń rò?
Also, okay,
What was I thinking?
if you that has the past can feel bad for yourself, what about somebody you want to share it with?
You know? Hmm. It takes a strong person. It takes true love for that person to understand.
To understand what you are going through.
Mm-hmm.
So, but if you are not careful, see, that's why I say, ègbé ni fún ẹni náà tó fi alára ṣe ìgbẹ́kẹ̀lé. Curse be unto he that puts flesh, that trusts in flesh.
Yeah.
So people with flesh can change at any given time.
At any given time.
They may be, forget about man of God, prophet, this, that, that, that. They are human beings.
Of course.
When that seconds come for them to go abnormal, they won't know when they vomit that word. So the best thing for us, like say, I am saying to myself, I'm using myself as a living example. I am kind of somebody, I cannot hold you for your past, but I can bring your past story to you when things is not going right. But that does not mean I am angry, but just to remind you of what you have done in the past. So better don't tell me. Ìyẹn ò mean pé torí yẹn, it does not mean that because of that, I will take you away. I will say I'm not interested anymore. No, but when something similar occur that you have told me at the past, I'll say, see, you said something like this also in the past, and now you are still in that direction. Hello? So for you to have a good harmony, so for you to have a peaceful relationship in your home, if you know this past is hurting you, let your creator be your consolate.
Confidant.
Thank you, sir. Wow. Wow.
Because no human being can console you like God, my brother, my sister, my brothers.
Yeah.
I like we can change at any given time.
Mm-hmm. Mm-hmm.
So we should just have to be extraordinarily careful. In this topic is a very good topic for we to learn, because there's some home today that has been in good harmony. So you know what to do, they are happy, living in a good atmosphere. But suddenly that past just repeat himself again. That woman now say, no, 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 I can't take it anymore. You have been doing it. Ọlọ́run ló mú ẹ lónìí.
Wow.
And that woman will not know, or that man will not know that you don't even go that way anymore. But because ìjọ tó mú yàn yẹn, ó believe pé you are still doing it.
Wow. That's awesome. That's true.
So tó yẹ ní Yorùbá kọrin kan, let me just show that orin yẹn, gbogbo alámọ̀ orin yẹn, àfi tó bá jẹ́ Ìgbò. Ó ní ọ̀rọ̀ tí mo bá ráyé sọ tó yí gírí tó yí gírí, ọ̀rọ̀ tí mo bẹ́ níyàn sọ tó yẹ gẹ̀rẹ́ tó yẹ gẹ̀rẹ́, máa kúnlẹ̀ máa gbàdúrà máa bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀. There is something you discuss with human being is not going to work, but it's only your creator that can be there for you. Let's look at it in a different way. Even let's forget about men, female and male relationship, man to man too, female to female. If your best friend know your past and he knows that this thing, he can use it to hurt your marriage, he can tell your husband behind your door, behind the closed door.
Of course. Of course. Mm-hmm.
Sir, you can ask a question, sir.
Mr. Deola, go ahead.
So that is just it. See, you see, why did they call it, first of all? Why did they call it secret? What is the meaning of secret?
Àṣírí.
Something no other ears should hear.
Yeah. Hmm.
But can you keep it to yourself? That is the question. Ẹlòmíì ò nínú tó ń fi nǹkan sí. Tí ìfẹ́ bá ti yó báyìí, ó máa intoxicated ni. So that is it. Sometimes Our women will fall that victim more than women. Why did I use this word?
No.
Tí ọkùnrin mi bá tó tí if your girlfriend see you now with a good iPhone, the latest iPhone, and she likes it, and you don't have money to buy that iPhone for that lady at that time, and you have that phone now, you think, okay, she's my love, she's disturbing me, I don't have that money, let me use other, I will answer your question, sir. Let me just use my small phone to be browsing until I have money to satisfy myself. Ṣé mọ̀ pé along that line, you want to give that phone to that woman just for you to have a peace to give her that phone. Ṣé mọ̀ pé by giving her that phone, maybe there's a secret you have been hiding for thy kingdom come for years. And that secret now, in the end of the day, the secret will be revealed. Ẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ mọ̀ pé a lè gbé fóònù fún mi sí kí n bá tún fóònù yẹn, tí n bá lọ rí nǹkan tí mi ò fẹ́ rí, tí ọkọ mi ò bá, ìyàwó mi ò bá mi ṣí ẹ̀ nínú kíní yẹn, what will I do, sir? Won't I voice out say, ah, this thing, I saw the date, it was 2010.
Yeah.
How come I've been living with somebody who cannot even open his mind to me that, and you say we are lovers? But she will forget that moment pé this thing, I don't want to hurt you. That's the reason I keep it to myself. So bàbá yẹn béèrè question kan lọ́wọ́ lẹ́ẹ̀kan, mi ò right me tètè ka question yẹn.
Ó sọ wípé what if he later find out your past from someone else?
That is what I said it from the beginning when I was talking. I said when she later find it, the best thing is not to deny it. Just be open and say, yes, this, that's like my phone.
That is exactly what I said I wanted to say something about.
Like,
You can go ahead, then I can talk when you're done.
Okay. When he found out, and there is a proof, and there is a proof that is now with question mark. Then you have to say that is true. That's how it goes. Because you cannot deny, you cannot win the proof. But if it's something, for me myself, I'm talking about myself. If it's something that has no proof, just then say, and I want peace to reign in my home, I will never voice out.
You deny.
It's true.
Because my voicing out at the end of the day, that's what I don't want to occur.
To happen.
That's what's going to occur.
It will definitely occur, yeah. Definitely happen.
Mo dẹ̀ mọ̀ pé àmọ́ mi wà tó wọlé yìí, ẹ̀rù wọn máa ń bà mí tí n bá ti wọ́n bá ti wọ sórí travel mọ̀, all loaded bí odò
Bàjẹ́, bàjẹ́, ẹ̀rù gan máa ń bà mí ni.
bí áńgẹ́lì, wọ́n loaded bí ẹ̀rù wọn máa ń bà tó bọ́yìn wá ẹ̀sìn kò yẹ kí n sọ̀rọ̀ mọ́ báyìí ni kí n gbà fọ́gàá mi ni.
Kí ló dé?
Kí ló lè tó yẹn?
Yes, so let her finish.
Ah,
Finish the rest.
ẹ̀yin tí mò ń gbádùn yín, mo tiẹ̀ ní kẹ́ máa kọrin lọ.
Okay, so let me
Ẹ mo rí pé ń gbádùn mi, mo mọ̀ pé ẹ máa help mi gan ju bí tí mi ò rò dé.
say something about that. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwa náà loaded. Anyway,
Wọ́n ti ń jowó.
àwa náà loaded. Mr. Adeola, you know what? It happened. This thing happened to me. There's this ex so crazy gone. When I started dating my husband, any picture I post, he will go on that and comment. Anyone, he will go on that and comment. Ah, my husband was noticing, who is this person? Kó tó òun ló máa jẹ́ first tó máa kọ́ comment. Who is this person? Mo deny it. I said, I don't know him. Ara àwọn tó fẹ́ fẹ́ yàwó ẹ̀ náà ni. I denied it. Later, my husband was like, you know what? This person messaged me and said I should call him. He want to say something. And I was like, what? Okay, let me get one. So I was like, you know what? Ex mini, this and that. And I told him everything about that guy. And it was like, I know before. I just want you to talk. But anyway, òun ti reply ẹ̀ ṣá pé look, even if you are a ex, kò jẹ́ ìyáláyà ex, ex ni ẹ́, past ẹ̀ ni ẹ́, you can never be a future. So I don't have anything to say to you. He said he now blocked him. You can imagine if it is a guy tí ò fẹ́ nǹkan ṣe, he will go now, he will call him. What do you want to say? Oh yeah, tell me, tell me. So he can have something against me.
That is the mission of that guy now. That is the mission of the person that sent that text.
Yeah. That's why whenever I date a guy, I always want to go with my clean heart. I won't hurt you. I won't do anything to marry Solola. So if you want to see anything, you will always be the one to say, I know I offended you.
I know I'm at fault. So, ó máa ń fún mi ní peace of mind. Like, I don't care. Message him. He knows some of it. If it is someone I know that will later talk, I will tell him about you. So in fact, insult, you will get that insult. To fẹ́ gbà and you will get it. I was so happy when he told me. He said, I already replied him and I blocked him off. I said, hey, thank God. He said he knows, but it's your past. So why is he messaging me? I don't know him and I don't want to know him. You understand? Oh no, ní ex obìnrin tiẹ̀, èmi ní ex ọkùnrin tèmi. I can't be policing him. If I see anyone, me too, I will ask. If you want to tell me, you will tell me.
Sister Margaret, I'm sorry. I'm sorry to cut you. I need Mr. Debola Gold. God bless you, sir. Thank you for coming down here. Ẹ ṣe lọ sinmi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ lọ bá mi sinmi látàárọ̀. Thank you so much. I appreciate you, sir. I'm sorry, Sister Margaret.
Okay. Oh. He's here because of you, right?
Go ahead. I'm sorry.
He's here because of me. Mr. Debola Gold. You know I know you. Don't rest. Stay here.
Sister Margaret, your house is just behind the house of my house. So.
Which one? Oh yeah, let's meet on the street. Let's meet on the street.
Ó wá nà mí ṣe léṣe ní three tí mi ní rẹ́ni gbèjà mi.
Lady tí mo ṣe Mother's Day here, tí mo fight. I don't want to fight though.
Àbí olóyè ará Amẹ́ríkà ń ṣe Mother's Day. Happy Mother's Day.
Yes.
Ó ti fún àwa tó ráwa ti ṣe títí wa bí ẹ̀ẹ̀mejì lọ́dún yìí.
Thank you. In fact, me sef don tire. I will just see pictures on Facebook.
Wow.
Happy Mother's Day.
They say today whole America people, happy Mother's Day.
I'll be like, waiting now.
You look pretty.
Ayo, American people, go away. Thank you, thank you. Man, no, it's about disturb me. All right, my sister. Oh yeah, preach it.
Àmọ́ ọkùnrin yẹn dá o.
Come on, preach it.
Kọ́lọ̀ bá fún ọ níyàwó tó dáa.
Àmín, àmín.
Tani. Kọ́ fún tani níyàwó tó dáa?
Mr. Adébọ́lá Gold ni.
Oh, okay. Ah, mo rò bọ́kọ mi lẹ́ni kọ́lọ̀ fún níyàwó tó dáa.
Èmi nìyàwó wọn sẹ́ẹ̀mọ̀.
Mo fẹ́ sọ pé kí ló ṣẹlẹ̀ àwa ń kọ́.
Sẹ́ẹ̀mọ̀ ẹ̀ẹ́rẹ́yàn tó wá níbí báyìí nígbà tí mo wọlé.
Ah, then wọn ò ní problem tó bá jẹ́ ìníyàwó wọn, wọn ò ní problem
Sẹ́ẹ̀mọ̀ pé mi nìyàwó.
Oh, no.
nìyẹn.
Ẹ má dá wọn lóhùn. This Olori, she's alágbèrè.
Ah.
She's dating Mr. Iconic. Now you're dating Mr.
Oh yeah, ask Mr.
Debola.
Debola. I'm dating both of them. They're my husband.
Ha.
I ask if he will not confess. Ẹ dẹ̀ lọ irú àdúrà wa, àwọn àdúrà kan wà táwọn ní máa ṣàmì sí o. Ah, Ọlọ́run máa fún wọn níyàwó tíyàwó ti wà ń bì báyìí. Ah, ẹ má bà iṣẹ́ mi jẹ́ sà. Ah. Mr. Debola
I was told about this. There's group of friends that are close during university times.
Sweetie honey sugar.
One of the guys among the Oshoma. No get meaning. Ah, everybody now Oshoma. Ah, you no get meaning. You go still find wife.
You see, ṣe ti gbọ́ confirmation. Ó yá, read screen. Confirmation. Ah, oh my God.
Oh, okay.
Oh, oh, oh,
Yeah. Ẹlòmíì máa sọ ìyàwó dànù o. Just because someone has dated her, it doesn't mean anything. Although if it is your friend that dated her, yes, you may not go there.
Ṣe rí mistake tí a lot of we gentlemen and ladies are making is I man forget pé there is no woman being without a past.
Abi? But I don't support, I don't really support the idea of you dating your friend's ex.
Our past is just different.
If it is someone you guys don't know. But wọ́n lọ fẹ́ kí n lọ date ọ̀rẹ́ ex mi. No, now it's not done. I will even be shy if I see that my ex now.
Ẹ mọ̀ pé let me just throw this to that what you said.
I'll be shy.
Sometimes there are some kind of people we lose our dignity for something stupid. Ah, ní self pride yẹn, a máa gbàgbé pé ah, kíní yìí ẹ̀gbin ni ní àwùjọ, kí làwọn èèyàn máa sọ, ṣé gẹ́ yóò ní rojọ́ mi? Then you just forgot yourself and lose that dignity that moment. You understand? Because of love. Until that thing fire back, then you sit down, start asking yourself, ah, I lose my friend and I lose the boyfriend I went for or the girlfriend I went for. That is when you realize. She understand? But sometimes ó máa ń work fún ẹlòmíì.
Mr. Adébọ́lá, ẹ jẹ́ ká pàdé nínú DM.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ kí n ṣe yín dáadáa. Ẹ jẹ́ kí n massage ọrùn yín látòkè dé sàlẹ̀. Ẹ jẹ́ kí n fọwọ́ pa yín lára.
Jesus Christ.
Torí mo mọ̀ pé bí mo ṣe ń sọ yìí, ó bí àwọn kan nú. Ọ̀n dẹ̀ lè ṣe nǹkan kan torí irun wọn fine lẹ́ni. Tó bá misbehave, irun yẹn kàn máa scatter ni. Ṣé understand? Ẹ jẹ́ kí n fọwọ́ kan gbogbo ibi tó máa tutù lára yín.
I don't honestly, I always say that I want to be like you when I grow up. I don't want to be like you again when I grow up. You too like man. Waiting. Ẹni pé Mr. Iconic ń wọlé látàárọ̀ ni pé ha ayé mi, she broke my heart. You see? You see? Now you see one Mr. Adebola wey fine. Let me see self. E be like saying yellow. You can't leave Mr.
Na black man.
Iconic with the white
Na
Àgbẹ̀ wọn wọlé, àgbẹ̀ Mr.
beard.
Mr.
Adébọ́lá wọlé.
Margaret, na twins.
Mr. Bola, we are bringing
Ẹ jẹ́ kémi máa lọ kẹ́ gbé wọn wọlé kémi máa wò yín.
Twins.
No,
that.
Twins ni wọ́n.
ẹ lè drop èmi o, ẹ mọ̀ kẹ́yìn ní host, kémi èmi lè máa learn lónú comment section.
Níbo lẹ ń lọ? Ẹ dúró síbẹ̀ torí mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ kẹ́ máa dá mi lóhùn.
Twins ni wọ́n.
Mr.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn?
Adéyẹmí.
Adeyemi.
Ẹ̀hẹ́n. Let me go, Mr. Iconic, let me go.
Okay.
Èmi láwọn hoodlums, mo
Let her go, jàre. She's too fine.
Ẹ̀rù tí ń bà mí.
láwọn hoodlums nílé.
She's too fine. Nobody is seeing me. Let her go so that they can see me. Ah, how can she be fine like
Ẹ̀rù tí ẹ ti mẹ́rù bà mí.
And let's bring gold in.
Ẹ ti mẹ́rù bà mí báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ má béèrè question tó bá le jù o.
Mi ò béèrè question, ẹ kàn máa dáhùn sọ̀rọ̀ mi. No, wọn lè wọlé, ẹ jẹ́ kọ́kọ́ mi rest.
Okay.
Ẹ má gbé Mr. Adébọ́lá wọlé, ẹ jọ̀ọ́, wọ́n ti wà ní stress látàárọ̀.
Okay, all right then. Let's.
Ẹ jẹ́ kó máa gbádùn mi ní comment section, ẹ má bínú.
Hey, but Mr. Adebola, do you want to come on?
Ní àwọn ti dá yín lóhùn, wọ́n ti ráì pé àwọn ò fẹ́ wọ, àwọn ò fẹ́ kọ́.
Ó ti ní no, sir, I'm not coming in. Oh.
Okay, then. All right, we'll let you.
Okay, sir. So,
You better not call me, brother. You know, because normally they you know what I'm saying?
Èmi lè wá fi sáàárín sìn.
No, bẹ́ẹ̀ chop ẹ̀ ni mo rò pé ó máa kọ́ mi ni àbá àdèmọ́ bẹ́ẹ̀ it won't go.
Okay.
Ọlọ́run wà, Maya sá lọ lúwa.
So, mommy, go ahead.
Anyway, let's get to the topic.
Let's see if I can be able to answer it. Yeah.
Okay, let's get to the topic. I met you saying something which was very, very interesting, and I do agree to every part of what you said. And the topic says discussing my ex in my new relationship.
Sorry for not hello. Sorry for not I want to brief. I want to explain the storyline. Yeah. I'm not the one that it happened to. It's one of my brothers that tell me the storyline. The storyline goes like this. There were a friend like four in a group like that. They always in the university section time like that. So they always go up and down, club and so there's a one particular guy among them that no girl that he will toast that he will not go under his pint. He will always go through that pint. Yeah. So the other friends have known him very well. So the other friends have already said to themselves that they can never date any girl that pass through him. So that's what those friends have, they already have in mind. So at the long run, after university, after they serve, most of them depart, some still get in contact. But fortunately, there was one particular guy that met a lady that he married to. He has already given birth to two children for this guy. But unfortunately, now later hear the thing that this guy date the guy that always do such thing in university time. You understand what I'm saying? So he later hear such a thing that, and he even hear a lot that the girl, the way the girl and the guy parole, this and that, that at least for like good 6 months, they do different things. Believe me, after hearing that the guy passed through that guy, he has to still divorce that lady. Even upon he get two children, he still have to divorce her. So that's what I'm trying to explain.
Okay, bro. Thank you. Thank
It's a thing that the lady did not tell the guy about his past. You understand?
you.
But due to the what the guy have experienced to the friend that he knows in university time, you understand? That's just it.
Thank you very much, bro. Thank you.
All right.
Okay.
I wouldn't.
Ẹ kí ló fẹ́ sìn? Ṣó fẹ́ ká dáhùn sí ni àbí kí ló tó fi sọ? Ó kọ̀ ṣàlàyé ẹ̀ ní fún wa ni.
Ibẹ̀ yẹn ò yé mi náà, so mi ò tiẹ̀ ní ta sí ibẹ̀ yẹn rárá. I think Sister Margaret already answered him, I guess. So like I said, I met you saying something which I agreed with, and of course, I will also just give other aspect of that what you said.
Okay.
I met you saying, don't tell your ex your past. If they eventually find out, be truthful about it. You see, there is actually no recipe to that, sir. It's as what you said sounds so great, and I agree with it because I did tell my ex something. Not my ex-husband though; he has his own, but I had an ex-boyfriend that I told something, and at the slightest misunderstanding, he started using those things to abuse me, to tease me, to insult me.
Against it.
On the slightest misunderstanding that does not even warrant that kind of story.
Any mistake?
You understand? And at that moment, believe me, I lost myself, my self-esteem. I was hopeless. I just felt like, why am I even on this earth? Why do I even, Will I ever even have a man?
Oh my God.
Do I even need a man? What is, I hated men. I hated myself. I hated having a relationship. I almost gonna say, God, why did you even create me as a woman?
Jesus Christ.
It was so bad.
I can feel you, ma.
It's so bad. It's really so bad. Because the thing is, if it's, for example, if you tell someone pé olè ni mí tẹ́lẹ̀, now tí nǹkan kan wá ṣẹlẹ̀, bóyá ó wá ṣe mistake, ó jí Coke ẹ̀ mu, tó wá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ gbà tẹ́ pé olè ní ẹ tẹ́lẹ̀ náà ló ṣe jí Coke mi mu. You see pé ó relate mọ́ra wọn.
Ló ṣe jí Coke yẹn.
Olè Coke tẹ́lẹ̀, Olè tẹ́lẹ̀ àti olè Coke, olè náà ni, ó jọra wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n torí mo sọ fẹ́ pé olè ní mí tẹ́lẹ̀, àwa jọ jáde lọ, mi ò wá tọ́ lipstick mi dáadáa.
Àwa fẹ́.
Instead tó dẹ̀ máa sọ pé, ah, ṣé ò rí báwọn ẹgbẹ́ ẹ ṣe ń tọ́ lipstick ni? Kò wá máa sọ pé ọ̀dẹ̀, olè kúkú ni ẹ tẹ́lẹ̀, o ò mọ lipstick tọ́ ẹjọ́ ń bo ló ti jọra wọn. Mi ò tọ́ lipstick dáadáa àti olè ni ẹ tẹ́lẹ̀, ṣó jọra wọn ni? Kò jọra wọn. Ṣùgbọ́n tí mo bá jí Coke ni, tó fi olè ní ẹ tẹ́lẹ̀, tó fi bú mi lórí Coke, ó tún jọra wọn. But at the same time, gbogbo nǹkan tí mo sọ wáyé pé past mi kò yẹ kí o tún máa fi bú mi nísìnyí.
Bẹ́ẹ̀.
So it is worse tó bá tiẹ̀ fi past tí ò jọra wọn tó fi bú ẹ. Ó worse gan.
Wọ́n fi ń búyàn. Ah, ó máa ń dùnyàn, ó máa ń dùnyàn gan.
It means pé ẹni yẹn, àtìgbà tó o ti sọ fún, kò kúrò lọ́kàn ẹ̀, kò gbàgbé ẹ̀, kò dẹ̀ pọ́n ẹ Kò pọ́n ẹ lé, kò pọ́n ẹ lé.
Ó ń wait fún ọjọ́ yẹn ni.
Ó ti rí as olè, olè ní láyé, olè ní lọ́run, olè ní títí tó máa fi parẹ́. Ó dẹ̀ hate tiẹ̀ fún pé o jẹ́ olè yẹn. Ojú ń tì í pé òun fẹ́ pé o jẹ́ olè tẹ́lẹ̀, kò sí àpọ́nlé kankan lára ẹ̀, olè náà nìyẹn, but kò ní choice. Bóyá o fine jù láàrin àwọn obìnrin ló ṣe fẹ́ fẹ́ ẹ, àbí bóyá owó wà lọ́wọ́ ẹ tó lè ran owó tiẹ̀ lọ́wọ́ ló ṣe fẹ́ fẹ́ ẹ, tàbí tó bóyá nítorí pé wọ́n ti sọ pé kò lè rí ìyàwó fẹ́, ọjọ́ dẹ̀ ti ń lọ ló ṣe fẹ́ fẹ́ ẹ.
Just waiting for opportunity.
Nǹkan kan ló ṣe fẹ́ fẹ́ ẹ. Ṣùgbọ́n sórí olè yẹn ń bí nínú, ó hate ẹ, kò lè dáríjì ẹ láyéláyé pé ó jẹ́ olè, ṣùgbọ́n ó gbọ́dọ̀ fẹ́ ẹ nítorí nǹkan míì yẹn ló ṣe fẹ́ ẹ.
That must,
Òun ní irú wọn tó fi jẹ́ pé nǹkan tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ yẹn ló máa wá fi bú ẹ. Because ọ̀rọ̀ yẹn ń bí wọn nú, ó ń tì wọ́n lójú, wọ́n hate
Ó gbé sínú ni, ó kàn dó dijọ́ kíkiní ẹ̀ máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Nígbà tó bá ti gba àǹfààní tó fẹ́ gbà lọ́wọ́ ẹ nítorí ìdí tó fi fẹ́ ẹ, kó lè wá ọ̀nà tó máa fi lé ẹ dànù, because kò lè yọ kinní yẹn kúrò lọ́kàn, kò lè dáríjì ẹ. So ẹ wà right lórí pé kéèyàn má sọ past ẹ fún ex ẹ kó lè save face ẹ. But one thing you don't understand is, tí o ò bá sọ fún, tó bá gbọ́ lọ́dọ̀ ẹlòmíì, irú èèyàn wo ni ex ẹ? Tẹ́mi bá gbọ́ past ẹ lọ́dọ̀ èèyàn kan, màá fẹ́ rẹ́rìn pa. Ẹ̀rín ni màmá ní pé, ah, aṣọ ọ̀daràn ni bọ̀bọ̀ tí mo fẹ́ ìṣá ọmọ mo pàpà fọ́daràn sílé. Ah, Ọlọ́run máa bless life ẹ̀, ó tiẹ̀ ti change. Wow, ṣé pọ̀ daràn? That's how I'll say it, torí mo ti fẹ́ already.
Because of your that is your how you build yourself.
Mo ti fẹ́ already, mi ì dẹ̀ rí ẹ kó ṣe, which means it's your past, it's your past. But ẹlòmíì ò rí bẹ́ẹ̀ sà, pé ṣé pé ó lè ní tẹ́lẹ̀?
Ẹ náà ni mo ń sọ.
Ṣé pé ó lè ní mo fẹ́ sílé? God forbid, èmi fẹ́ olè, Ọlọ́run má jẹ́. From that moment tó gbọ́ yẹn ló ti máa plan bó ṣe máa destroy ẹ̀.
Ó ti tán.
Now, nígbà tẹ́yìn sọ wípé kéèyàn dúró dìgbà tí wọ́n bá gbọ́ fúnra wọn kó o tó sọ fún, ṣé tó bá wá gbọ́ fúnra ra ẹ̀, tó jẹ́ irú èèyàn tí ò ní ìdáríjì, tí ò kí ẹ̀ bóyá ó gbọ́ tẹ́lẹ̀ àbó ṣẹ̀ṣẹ̀ gbọ́, ṣé irú ẹni yẹn ṣó pí ẹ? Kí ni ìdí tí mo fi sọ pé nǹkan tẹ́ ẹ sọ yẹn, mo fẹ́ sọ the other, mi sọ pé ẹ sọ dáadáa, mo kàn fẹ́ sọ the other way sí.
Ẹ mo máa fún yín lésì ẹ, mo ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Because irú ẹni yẹn ń sìn, tó bá wá gbọ́ later, iye ọdún tẹ́ ti fẹ́ra yín, ó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ ìgbéyàwó yín ló máa gbọ́. Ó ṣeé ṣe pé ti fẹ́ra yín fún 20 years kó tó gbọ́. Gbogbo fi gbogbo ọjọ́ ayé ẹ, gbogbo ẹ̀mí ẹ, gbogbo ìfẹ́ ẹ, gbogbo ọkàn ẹ, gbogbo ara ẹ, inú ẹ gẹ́gẹ́ bí obìnrin, kí n sọ̀rọ̀ látọ̀dọ̀ obìnrin sìn, tí o fi gbé ọmọ fóṣù 9, tí o mọ̀ bóyá o máa yè, bọ́mọ máa yè, bọ́mọ máa kú, o wá gbìyànjú oró ọmọ náà bí kò kú, kò kú, ìwọ náà kú, ẹjọ́ yè. O tún tọ́ ọmọ 20 years, ó ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ pé kinní kan, labalábá kan fò sí ẹ lápá. Ó wá torí ẹ pé, ah, irú ìyàwó tóun fẹ́ fẹ́ kọ́ nìyẹn. Ó wá ní pé ó bẹ̀rẹ̀ sí ní hùwà burúkú nínú ilé.
Ẹ jọ, níbo ló fẹ́ fi 20 years tó ti waste sí? Àbí ta ló fẹ́ pè níta tó fẹ́ bẹ́ẹ̀ dì í mú pèsè ó gbọ́dọ̀ dúró pa sínú ilé ẹ̀ ni? Tó bá wá ní ẹbí tó strong, torí àwọn èèyàn kan ní ẹbí tó strong, àwọn ẹbí ẹ̀ máa dúró pa síbẹ̀ pé láyé, èèyàn tó ti gbélé ẹ̀ 20 years, tó ti lò fún 20 years, irọ́ ló pa, kò lọ́bi kankan, inú ilé yìí náà lẹ́jọ́ máa gbé.
Okay, ṣé
Yes.
Àwọn ẹbí kan ya wèrè gan, wọ́n dẹ̀ máa fight fight yẹn fún ẹ. Ṣùgbọ́n ẹbí ló fight fún ẹ.
Wow.
Nígbà tí ẹ bá tilẹ̀kùn, tẹ́bí lọ sínú yàrá títí wọn, kí ló kù wá àtọkọ ẹ̀ tì? Kí ló kù wá àtìyàwó ẹ̀ tì? Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ń gbé gbogbo àwọn ìwà burúkú yìí, wàá wá di ẹni tó ti kú sáyé, living ghost, living ghost ni ẹ̀, because o ò ní nídùnnú nínú ilé. Ọjọ́ tí ilẹ̀kùn bá ṣí, tẹ́bí bá wá, á fẹ̀yìn. Tílẹ̀kùn bá ti tìtọ́ sọ ó dàárọ̀ bá tiẹ̀ bá ẹ, ayé ẹ bàjẹ́, àlùpà, èébú, ìrònú, ìbànújẹ́, nǹkan tó máa ń ti àwọn ẹlòmíì sí depression tó yẹ pé wọ́n máa ń end up, á máa kọ̀kọ́ dé pé èèyàn kan parẹ̀, á máa pé kí ló dé tó fi parẹ̀, wọ́n lówó, wọ́n ní mọ́tò, wọ́n lọ́mọ, ilé wọ́n dùn, ayọ̀ wọn kún, ó dẹ̀ parẹ̀, kí ló fà á?
Ṣé kí
Àwọn nǹkan yìí ló máa ń fà á. Kí ni ìdí, kí ni nǹkan tí mo wá ń sọ lọ?
Okay.
Ẹni sùúrù sẹ́, má bínú. Kí ni mo wá ń sọ lọ ni wípé sọ fún boyfriend ẹ nípa ex life ẹ, ex ẹ nígbà tẹ bẹ̀rẹ̀, tàbí kó o sọ fún later. Ó depend lórí ẹni tó ń fẹ́. Ṣe sùúrù fún ìwọ fúnra ẹni tó bá ti bẹ̀rẹ̀ sí fẹ́ èèyàn lénìí sìn fúnra ẹni pé after 3 months mo fẹ́ mọ ìwà ẹ̀, kó dẹ̀ set up àwọn nǹkan tó fẹ́ lò tó fẹ́ fi mọ ìwà ẹ̀, tó mọ̀ pé tí wọ nǹkan yìí tó bá ti jẹ́ ìwà ẹ̀, ó ti tẹ́ ẹ lọ́rùn, ló máa fi determine, ok, ṣé irú èèyàn tí mo lè sọ fún nísìn, àbúrò èèyàn tí mo máa dúró kó gbọ́ later? Tó bá wá gbọ́ later, ṣé irú èèyàn tẹ́ pé tó bá gbọ́ later, ṣé ó máa dùn? Torí ò mọ ibi tí later yín ń lọ. Bóyá ẹ tẹ̀ ní marry, o ò mọ̀. Bóyá ẹ dẹ̀ máa marry after 100 years ló máa gbọ́, àwa sọ ẹnu lẹ́yìn 100 years. Kí ni ká ti gbọ́ yẹn sí? So you need to know and understand the capacity of that person retaining information, working with information, accepting and living with information.
I said it before now.
You need to understand their capacity.
I said that before.
I wish I did not.
Okay, bí mi ò tí wọlé gbà yẹn.
I said
Bí ẹ mọ̀ pé mo sọ fún pé nǹkan tí mo
We have
Mo ní ìgbà tí mo bẹ̀rẹ̀
bá lẹ́nu.
Sorry, okay, just to let you know, sir.
ìgbà tí mo bẹ̀rẹ̀ topic.
Just to let you know, we have 4 minutes before, because by 4 minutes, in 4 minutes time, it'll be 4 hours. How them so, but you can just to let you know this because you go by
Oh, all right, ẹ dáhùn, ẹ dáhùn gbà yẹn so that
Okay. Kẹ́ tó wọlé, mo ní first of all, mo ní
Hey, Prof.
ó wà two ways, ó wà telling your, mo ní topic yìí ó wà in two ways.
Vic, I do you can go Prof.
Mo ní ó wà in two ways.
Ah, yeah.
Mo ní first of all, there is some partner you can tell your past and he cannot accept it. And there are some partner you can tell your past, the person will accept you for who you are. Mo ní so if you find out that this person, into your conversation, you can know that this kind of person is somebody, is not somebody you can tell such what.
Don't do it. All right. Ẹ má bínú pé mo torí nǹkan tí mo ti ṣàlàyé náà lẹ́ ń ṣàlàyé dẹ́lẹ́ ti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀ náà.
Then ẹ̀yin ò tí ì dé gbà yẹn no bẹ́ẹ̀ mo
So kí Prof lè sọ̀rọ̀ kí kíní yẹn lè close, wọ́n ní 4 minutes ló.
tẹ́lẹ̀ ẹ mọ̀ pé mo like bẹ́ẹ̀ ṣe present. Ó ní mo sọ fún Mr. Icon ní àná nígbà tó wà lórí program, mo sọ fún wọn pé ó ní lady kan tó wọlé bẹ́ẹ̀ ṣe wọlé ń sìn, ìgbà tó máa wọlé ẹ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ń sìn, you just explain, you try to bring a point out, but ẹni yẹn kọ̀ wá pẹ̀lú ibi tóun ti gbọ́, ó bẹ̀ sí throw challenge pé, "Why can you say that?
Ẹ
Don't say this. This is a public place. This is the present, that is presentation." So jẹ́ kí n kọ ẹ̀kẹ́, jẹ́ kí n add kíní kan sí kí bàbá wa tó sọ̀rọ̀.
Ẹ 4 minutes la ní sà
Jẹ́ kó add kíní kan sí pé ọ̀rọ̀
Prof, you
kí wọ́n lè rán káwọn náà lè
ẹ máa kọ ọ̀pọ̀ no, ọ̀rọ̀ kan náà mo fẹ́ sọ ní pé ọ̀rọ̀ yẹn ló cover everything by me, your past or your present.
Prof is rolling.
See, love supersedes your past or your present. Once you have true love with somebody who loves you for who you are, no matter what you do, the person will take you for who you are.
If the person loves decide to love you.
Two more minutes.
Ẹ jẹ́ kí Prof sọ̀rọ̀. Ẹ ṣé gan bàbá wa, mo gbádùn gbogbo nǹkan tẹ́ sọ.
Ẹ jẹ́ mo sọ pé ẹ mo ti stop ẹ, mo sọ pé mo ti sọ̀rọ̀ yẹn.
Don't love me to change me. Yeah, because you cannot change me. Love me the way I am. Don't bring your baggage to a new relationship. Yeah. It is very, very important at the beginning of the relationship to know what you are entering into. Will this person be able to stay? If you are postponing till 3 months or 6 months, maybe it's the one that wants to chop your cookie and run away.
Ìyá ẹ tún pọ̀ sí.
Maybe it's the one that will want to chop your cookie and run away. There are some people, they just want to, "Let me see now." But by the time they hear, say, you hear, you tell them one or two things, they begin to show attitude.
So you help yourself.
It's better you it from the beginning than you postponing it till later. If I meet you today, I want to know. It's not your past against you.
Iconic, ẹ má bínú, watch that thing tó bá ti kú bí 1 minute ní kó cut ẹ because ò ní rí save.
Okay.
Ó ti
But
All right.
ṣèmí náà lé.
Okay. Thank you.
maturity determines, and you have a mind, you have intuition, you can sense it by the way this person is talking, whether to give information to this person, will you be able to bear the pain? So it's of two ways, as everybody has been saying. Can this person bear it? Will I lose this person? Will I be able to stay with this person? Is this person, even if he's here in the next 10 years, will he still use it against me or not? The beginning, you have to define it. Does this person has a vision? Does he have a vision?
Wow.
You can use references that I've had somebody before, or a friend of friend. You can use that analysis to, before you present it, that you are.
Mr. Icon, ẹ lè cut Mr.
Sir.
Icon, ẹ sorry sir, ẹ lè cut ẹ kẹ́ tó wá wọlé kákọ̀ dúró bí 10 minutes kán lè explain nǹkan tó fẹ́ sọ ẹ ní save yẹn.
Okay. Okay. All right. Please don't go. I'll just bring you back.
Oh, okay.
Okay. I don't know why the wind. I don't know why it went off. I think maybe they don't want us to play some music. But it's all right. We are back again. Sorry, guys. I don't know what happened. Maybe they don't want us to play some certain music. IG is really taking good care of us, making sure we ain't doing what we are not supposed to be doing. So I think they brought that down because of the music. They say, no, guys, like what you're doing. They want it to be original. Don't play nobody's music. So, you know, I don't know.
Going on today?
Has that happened to someone else before, man? You know, like they say,
Oh dear. Instagram is playing off.
we're watching you, but don't play, we like what you're doing, but don't play no my music. Okay, we won't do music, but I have my own music, Instagram. Why not? Yeah, okay, we'll leave it. Then just play. So if you are here, anyway, that will make it Instagram right now. We play this music. Don't anyway, let's obey them because they know what they're doing, you know. So we
Yes.
don't want to go against the rule. Let's bring Sister Angel before we bring one. Sister Rach, Sister Maggie, are you there?
Hello.
Sonun Sonunko.
Evening, people.
Sister Angel, Sonun Sonunko. Wait, look at, let me look for.
Sannunku. Ina wuni?
Yeah, day.
Yeah, Auntie Vicky.
Yeah, Gida.
Yaya kike yau?
Good evening. How are you?
Yeah, Gida.
Kuna lafiya. Today we are speaking Hausa.
Yeah, wow. Yeah, about call me. We like the lie, about call me.
No problem.
As long as Dangote will branch by.
Uh-huh, exactly.
I know. We all need him to visit.
You know, I'm looking for place to found Sister Maggie.
Yeah, you need to be careful with the music thing.
Let me know.
If not, they're gonna shut your this thing down.
Yeah, I think it's the music.
So
Yeah, I think it's the music.
yeah.
That's good. It shows that they are here, they are listening as well. So IG, if you're single, are you ready to mingle? Come.
Come on in, guys.
I won't play no music, you know. Yeah. I think from the maybe yeah. So it's been a great day, you know. Just a thing for everything, everything, everything.
Oh, Malik 18, good evening. You're welcome.
Yeah. Why do people think that sometimes it takes time or people stay single for a very long time? Why is it like that? Do you know?
Some is by choice, some is just unfortunate. They just can't find that person.
Yeah. You see that they don't haven't see their own choice, or maybe they're having problem somehow.
Sometimes. Yeah, some people just can't function with another person in their life intimately. They'll rather, keep everybody at a distance and
Yeah.
be by themselves. While some people, they're searching, but they just can't seem to find that person that fit into their life.
Yeah, but some people based on their past experience, they are not letting go. So it's affecting them to move forward.
Yeah.
So it's
What about some people that have been in a relationship for a very long time And got to a point maybe after 5, 6, 7, 10 years, they decide to part ways and they remain single.
Yeah.
Even though they knew the person before they got married, before they came together.
Because,
And at the point they decide to, you know what, and they refuse to remarry or be engaged again.
yeah. Yeah, depending on the experience they had in that marriage.
Yeah.
Maybe the experience was so
Experience.
Bad.
draining for them and they don't want to repeat that circle again.
Exactly.
Mm.
Yeah.
Exactly.
Good, good, good. So you know why we are saying that?
Remy, please.
You come in to shoot your shot. You make sure you're ready before you come up here. So if you're single and you want to mingle, who's going to come first? Come on, send your request and let us know the type of person you would like to mingle with. If you're single and ready to mingle, yeah. You can see your love. Come up, let's do it together. So single, ready to mingle. Yeah. Because before I start bringing her, don't be shy, you know. You don't have to say too much about yourself. Just tell us what you think we need to know about you, or what you want from the person you would like to mingle with.
Yeah.
What you
I want to see the handsome face and the beautiful faces. That's all.
want. Yeah, just let the person see who is asking for them.
Yeah. When people say she wants to mingle.
Okay. Well, please, you want to bring you on?
Omalicha wants to mingle too.
And please don't run away. I'm gonna
Blogger, blogger, good evening. You're welcome.
don't stop shooting your shot. Keep saying it,
I'm telling you.
because faith coming by hearing. Keep on saying it. The more you say it, the more it comes closer to you, you know.
Yes, sir.
So I mean, please come and say it again. But don't do it tomorrow. Please be the first person up here, and just let us know who you want. Yes, so our first caller.
Who is this?
Is the best.
Who is showing off? Someone is showing off now. Who is this?
Is the best.
Who is showing off?
Hi, Ade. Welcome.
Is that an effect you
Iconic voice is the
Why is it? Hey, don't blow this time. So the person is waiting.
Mm.
So
What happened?
is that me?
What happened to your voice?
Where
I
Me?
No, it's let me.
No, the voice.
Are you using an effect? Too much effect. You don't feel your voice.
Where please? What is going on?
Village people don't follow you come.
Oh, don't start, don't start. Yeah, I'm gonna.
Mr. Wemi, what is that?
I give up. I give up.
What? Village
Mr. Wemi, you are a clown. You're not ready. Go and clean your. Are you ready now?
No, I'm ready now.
What you are doing is not good.
What is going on, Wemi, please?
Wemi, please, what you are doing is not good. Yeah. And that brother is waiting now. Yeah, the
No.
The brother is scared now. He's scared. What kind of voice is that?
brother that brother say he likes you, but he needs to hear your
The brother is scared to see a lady with a man voice. Oh my goodness.
hello. I like you.
Oh, that was just it, man.
Yeah, I was like, hold on.
Imagine going on a date.
I was like, was that me or what? I was.
Oh God.
Yeah. So before we go ahead, please share your page. Let the single know it's time to mingle.
Share with your friends. I mean, your friends that are in search for a good partner. So remember to share if you're back there. So hello, sis. Good to see you.
Hi, good evening, everybody.
Good evening.
Good evening.
Evening.
And sorry, where you calling from?
Welcome on board.
From Germany.
Wow, good to have you.
Okay.
And what's the name? Do you mind?
Blessing.
Blessing. So you single?
Mhm. Yeah, single.
Are you ready to find an iconic? No, man, no. Ready to mingle. You ready?
Well, not really.
She's not ready to mingle. Why not? No, you're so pretty.
Yeah.
Why?
Yeah, for a personal reason. For a personal reason, not really ready for
Share. You know what? No, here, even though we say single to mingle, at the same time, I want people to know why they want to mingle. Some, they don't need to mingle. Maybe share your experience might help them to make, to think twice again. You know, am I ready for this or something? You know, never can tell.
Well,
So,
for me, there is no really any reasonable reason I want to give now, like other than saying I am not really like ready to taking some question with my partner, like to be answering some question like, I want to go out, where are you going?
mm-hmm. Mm,
What do you want to do? Or like you need to take excuse from your partner before doing something.
yeah. Mm,
I am not ready to do that, and too many other things that come with it. So I'm just like, well, I put it that I'm just like scared.
mm, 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 mm,
I just put it like I'm just like scared. Maybe I will not meet up to his expectation. That is why I'm just like withdrawing back.
mm.
And that is why I said like I'm not really ready.
Have you had an experience relationship before? Have you experienced that before?
Mm.
Like man trying to cage you or things like that? Have you?
Yeah. Yeah, of course I had the experience back then in Nigeria before I left home.
Wow. So are you in a relationship now or a situationship?
Well, yes, I am in some kind of relationship now.
Situationship, yeah. Okay. All right. So yeah, you know what? I mean, I really like what you said because sometimes you need to know yourself. You need to love yourself.
Mm.
You need to be ready. You need to know that it's not just about, I mean, hanging around, man.
Yeah. Yeah.
Yeah.
Mm-hmm.
And you need to appreciate.
Yeah, something like that. I don't just want to be like, I want to be in a relationship, just deceiving myself and pretending to be.
Mm,
That is what they call you love your partner, right?
yeah.
Like what you know you cannot do to yourself. You don't need to be pretending, living together with someone.
Mm-hmm, mm-hmm. You're right.
Why someone proposed to you, you totally accept.
Mm, you're right.
But within you, you know you're not really ready to take that ring, and you're not really ready, but your eyes is still
Mm.